Má fà ṣoṣo léwu, bẹ́ẹ̀ ò mọ̀ kẹ́ lọ́mọ ẹ fìjà gbẹ̀mí o. Olówó jẹun yóò tán, ó ń ṣekú gbẹ̀ndùn sọ́lọ́dẹ̀. Ẹni tí yóò ṣubú níbi tó ti ṣubú lánàá, ó kíyèsí màmá ni ó.
Ẹ pè mí.
Yeah, yes. No worry.
Àfáyọ̀ ni.
I love you. Yes, mo kàn pè ẹ́ kí ọ̀rọ̀ kan lè ṣojú ẹ ni, bí pé mo pè ẹ́ sí àkíyèsí nǹkan kan, ṣe understand? Because nǹkan ò ṣáà lè máa lọ́nu ilé yìí kí ìyá wa máa mọ̀.
Bẹ́ẹ̀ni,
Ìyẹn mo ṣe ní kó wà níjókòó, pàápàá kó tún ṣojú àwọn ọmọ. Torí wọ́n ní a kì í ṣe òòṣà lódò kí lábẹ́lábẹ́ máa mọ̀. So bá meet Tóyọ̀sí. Tóyọ̀sí, meet my wife, my one and only. Tán bá sọ pé ẹn téèyàn fi mí, ò nìyí. Láti ọdún tí a ti ń bára wa bọ̀, kò padà lẹ́yìn mi.
Ẹ káàsán ma.
Good afternoon. You're welcome.
Oh, thank you, ma. Ẹ ṣé gan ni, ma. And hello.
Hi.
Ojú ti rí o, ojú ti rí, but woman yìí ò kúrò. I mean, tó bá jẹ́ àwọn obìnrin míì ni, nǹkan tí ò tó eléyìí, wọ́n á ti lọ, but kò lọ, ó dúró tì mí ni. Tó bá ń gbọ́ pillar, pillar, pillar behind success, ó nìyí.
You don't have to say that.
Baby, I thank you very much. And I love you so much. I keep loving you.
See, darling, I love you too.
So, wá wo sùn pé ẹni tó jókòó bí olóore fún mi báyìí, kí ni à á ṣe fún tó lè múnú ẹ̀ dùn? Mo wò pé gbogbo wàhálà tó máa ń ṣe inú ilé yẹn ó ti pọ̀ jù. Láti ìgbà táwọn ọmọ tí wà kékeré ló ti ń ṣe wàhálà, wọ́n tún dàgbà tán náà, ó tún ṣe wàhálà ẹ̀. Little or nothing náà ń ṣe pẹ̀lú ẹnu ilé, especially tó bá ti jáde, ìwọ náà ló máa ń ṣe wàhálà yẹn. Òkè kí là á ṣe tá a fi ran irú obìnrin báyìí lọ́wọ́? Wọ́n á gbé ìgbésẹ̀ yìí, wọ́n pé òkè Tóyọ̀sí kóun kúkú máa bọ̀ gẹ́gẹ́ bí olùrànlọ́wọ́ fún ẹ. Ó fẹ́ gbégbá, ó fẹ́ gbágbọ̀n, kémi pẹ̀lú ẹ̀ kàn jókòó, kákan máa jẹ ọbẹ̀ ata ni, kó ń dẹ̀ máa sè é. Ìwọ ò ní ìdí wàhálà kankan mọ́. A fẹ́ fọṣọ, a fẹ́ arrange aṣọ fún dry cleaner, òun ló máa máa ṣe yẹn torí wọ́n ti ṣàwọn yẹn sẹ́yìn. Ní kúkúrú, this Tóyọ̀sí is our new wife. Our new wife.
New wife? Daddy.
Did you all do now?
No, Dad.
Oh.
Daddy, we did o. Ah, ṣé mummy complain fún yín ni?
Kò sí nǹkan tí mọ́mí fẹ́ tà kì í ṣe fún wọn. Mọ́mí ṣẹ́yìn lè ń ṣiṣẹ́ lé ní irú eléyìí.
Ah, will you stop it?
Sweetheart, let her talk. Jẹ́ kó bú mi wò ó, tó bá wù ẹ́ o lè dìde ń bẹ̀rẹ̀ kó wá gbá mi létí ń bí báyìí. Ṣé ìwọ nìkan lẹ́nu ẹ gbọ́rọ̀ ní gbogbo àwọn tó wà nílẹ̀ yìí? Ìwọ nìkan ni sálù ẹlẹ́nu gbọ́rọ̀. No, come on, come on, come on, come, come, come here and slap me now. Beat your daddy.
Dad, I'm sorry.
Oh, you will be sorry. Okay, this chapter is closed. I said go. Did they do again?
Ah, they did it o.
You heard them?
Very well, they did it.
That is no problem. Maybe it was only they did. That yẹn ò fa wàhálà.
My dear, ṣé o dẹ̀ fi pé àwọn ọmọ yóò ní bá mi fa wàhálà báyìí?
Wàláì wọn tó bẹ́ẹ̀, wọn bí ìyá láyà wọn dá. Tọ́ lè ṣe náà ti ṣe yẹn.
Mọ́mí wọn kọ́.
Gbàgbé ẹ̀, kì í ṣe ìyàwó mi, kò ń ṣe oníjàngbọ̀n. Bá a ṣe sọ yẹn, ó ti gbà mọ́ra bẹ́ẹ̀ yẹn, ó ti sink sára ẹ̀, ó dẹ̀ ti gbà. Wàá rí i pé òun gangan ló máa máa fún ẹ ní ìtọ́jú. Gbogbo nǹkan táyà sọ pé ìwọ bàbá ṣe yẹn, tó bá ṣọ́ra gan, á tún máa bẹ́ẹ̀ ṣe.
Tí mọ́mí wọn yẹn gangan ló ń fún mi ní concern bí wọ́n ṣe sọ̀rọ̀ yẹn.
Of course, mo mọ̀ pé ó ní ìdòlùrànlọ́wọ́ kí n tó fẹ́ ìwà nulẹ̀ náà. What are we talking about? She's nice, very, very nice individual.
Àti sọ̀rọ̀sọ̀rọ̀ àtẹni tó mọ̀ gbọ́. Torí mo rántí wípé èmi àti ẹ àjọsọ báyìí o. Àjọ jókòó sọ ọ̀rọ̀ yìí pé báyìí ló ṣe máa rí at a point. No, àjọsọ bẹ́ẹ̀. Ìwọ ń lùgbójú Fèmí àtàwọn ọmọ. Ò ń ṣe bẹ́ẹ̀ pé nǹkan tí wọ́n ń sọ yẹn ló right. O tún fi ń wọ̀n wá pé òun fà òun fi àjùlọ o tún fi ń gùn wá gàràgàrà. Ah, ẹ ṣé bí ojú ṣe rí náà rèé tó fi ń jobi lọ́jà ẹ̀dẹ̀.
Adunni, Adunni, I'm sorry. I am so, so sorry. Sórí ẹ, èmi náà ṣetán, mo kábàámọ̀ ẹ pé ah ah, kí ni mo dánwò yìí? Dóò tí n bá ní kí n wo nǹkan tí àwọn bàbá tó bí mi ti dánwò, wọ́n fẹ́ ìyàwó púpọ̀ mi mẹ́ta, ta alákọ̀wé lèmi náà fi ń bọ̀ tẹ́lẹ̀ pé no, mi ò ní ṣe bẹ́ẹ̀, ìyàwó kan ni màá fẹ́, but at the end of the day mo rí i pé ó kúkú better kí n ṣe bí àwọn bàbá tó bí mi. But all I can say for now is just for me to beg you, just forgive me. Ilé ti ṣẹlẹ̀ ná, èmi ò ní ṣẹlẹ̀ mọ́. Ṣùgbọ́n gbà mí bẹ́ẹ̀, kàn gbà mí bó ṣe bá mi. Torí abáwo náà tá a wò lọ tá a wò bọ̀, oníyàwó méjì kò ní fẹ́ yọkan, oní méjì ò ní fẹ́ mẹ́ta. Ṣòro oníyàwó mẹ́rin tó bá kú wá ìṣẹ́jú kan tó máa gbé sí afẹ́yàwó kẹrin. So please, jọ̀ọ́ má bínú. Mo mọ̀ pé mo ti ṣẹ̀ ọmọ ẹkùn láàfin, Àdùnní ọmọ ọ̀rọ̀ pọ̀tọ́ níyàn, má bínú. You know I love you. Mi ò dẹ̀ lè ever kó yan ẹ̀ kéré. I'm telling you.
Ọ̀bẹ gọ́mọ lọ́wọ́, ọmọ sọ̀bẹ sílẹ̀, ẹ̀ṣọ́ bẹ́ẹ̀ ò ti wá ṣe ohun tó fẹ́ ṣe.
Àdùnní, àní o má bínú.
Ọ̀rẹ́ mi, o ò lè believe yìí pé ìyàwó chief kàn ń wò bí àgùntàn ni. Kò lè sọ anything. Ó kàn lanú lẹ̀ bí ajá mi ló pa báyìí ni kò lè sọ ha. Àfi ọmọ ẹlẹ́nu bẹ́bẹ́bẹ́bẹ́ kan ìyẹn first born ẹ̀, ìyẹn ló fẹ́ máa ṣe bí ìgbà tóun mọ̀rọ̀ sọ. Ah, chief láálí wèrè ni.
Nice one. Wọ́n jẹ́ kó yẹ pé àwọn ní olórí ilé àwọn. Àwọn dẹ̀ tó àṣẹ ilé àwọn pa.
Kí ni wọ́n wá ṣe jàre, ọ̀rẹ́ mi?
Ah, kí ni mo fẹ́ ṣe? Èmi ọmọ ọlọ́mọ láàrin èrò.
I trust you.
Mo kàn fẹ́ kalẹ̀ ní bí ọba àdùn.
Wá ṣeré.
Mo yà fi gbogbo ìtókùlẹ̀ fọkọ mi kó máa yanjú ẹ̀ lọ. Ah, ṣé orí ọ̀rẹ́ mi, bí mo yẹ wà, ayé mi ti dáa. Ah, mo ti kó wọnú ilé yẹn nicely, kò lè sí anybody tó lè lé mi bọ́ta.
I trust you.
Mo ti dìyàwó chief o. Ó kàn jẹ́ pé àwọn ọmọ yẹn tó dàbí battalion yẹn, àwọn ọmọ yẹn nìkan ló kàn ń fún mi ní concern because àwọn ọmọ yẹn ti pọ̀ jù. Mi ò tiẹ̀ mọ̀ bóyá woman yẹn gan bóyá kò ní làákàyè ni. Kò bí mo dẹ̀ rí, ó jọ èèyàn tó wà educated. Ṣé kò mọ nǹkan tó ń pè ní family planning ni? Láyé tá a wà, kéèyàn bí odidi ọmọ mẹ́rin fún ọkùnrin kan. Ah, àwọn ọmọ yẹn ti pọ̀ jù, àwọn ọmọ yẹn ń dẹ́rù bà mí, ọ̀rẹ́ mi.
Ọ̀rẹ́ mi, irú ọ̀rọ̀ wo ló ń sọ lẹ́nu yìí? Ṣé páwọn ọmọ kan lè dẹ́rù bẹ̀? Ah, wo wá ń bí o. Tí wọ́n bá fẹ́ sọ fún ẹ pé àwọn ní wèrè, jẹ́ kó yé wọn pé yàbá apá òsì àti àrò ní wèrè pín sí. Ìwọ náà tún wèrè kalẹ̀ fún wọn mọ́ ẹ̀ náà òde ẹ̀rùn náà.
Kò jù bẹ́ẹ̀ lọ. Bó dẹ̀ yìí máa jẹ́ nìyẹn. Tán bá láwọn oníwèrè, wọn máa bá mi bẹ̀. Gbogbogbò ọ̀rẹ́ mi, mo fẹ́ kó wá kí mi. Mo fẹ́ kó wá jẹ nínú ọlá mi. Mo fẹ́ kó wá gbádùn nílé wa, kó tiẹ̀ wá witness nǹkan tí mò ń sọ yìí. Ọjọ́ wo ló máa wá kí mi?
Sunday nǹkan.
Sunday náà wà òkè.
Ah, má worry, máa wá. Ah, ojú ẹ̀ ń dán, wo bí skin ẹ ṣe.
Ẹ̀mí ṣe àmì o, àmì. Ẹ̀mí ṣe àmì o, àmì. Àmàkọ́lé mọ́lé, àmì. Lọ́jọ́ kan àmà buy Bugatti, àmì. We go buy Ferrari. Kúnlé Lákúnlé, jọ jọ wà níbẹ̀ jọ sórí ọ̀nà wa. Ẹ dédé bó ṣe mi lọ́kọ̀ ń bọ̀ kọ́ mi lọ́kọ̀ ń bọ̀ bí tilẹ̀ kẹ̀dí lè ṣe kí problem rẹ̀ kọ̀ kẹ́ ń wá kiri.
Ẹ jọ, kí ni ìṣòro yín náà?
Jọ Lákúnlé yẹn ni kó má sọ ìṣòro mi sọ fún èmi ní gate man gbé èmi rè mi sọ géètì, èmi rè jókòó síbẹ̀ látàrọ dalẹ́ ni má sọ géètì. At the end of the day, òun lọ òsì géètì lọ, òsì géètì bọ̀, òsì géètì lọ. Àwọn madam tó ti ẹ balẹ̀ wọ́n sì ń lé àwọn bẹ́ẹ̀ sì ń sọ̀rọ̀ kan. Mi láìkì rẹ o, mi láìkì rẹ Lákúnlé, ṣọ́ra rẹ o, ṣé wẹ́mi sùn dán.
Ṣebí géètì lọ́gbà yín pé kẹ́ máa ṣọ́. Ìgbà tó bá dẹ̀hùn mi ni mo lè kọjá, ṣebí lè bàbá mi ni.
Ó ti yé mi, ọ̀rọ̀ rẹ ti yé mi, ọ̀rọ̀ rẹ ti yé mi. Mo mọ̀ sọ fún at the end of the day, èsùn rò bá ṣe, èsùn rò bá ṣe jùlọ kó máa lọ kó máa bọ̀ jùlọ. Ṣé wẹ́mi sùn dán? Wẹ́mi sùn, are you a kerosene?
Ẹ jọ̀ọ́, mo ò tí ì ráyè tí yín báyìí, mo ò dẹ̀ ráyè ẹjọ́. Tí n bá ti parí assignment mi, màá ráyè tí yín. Ó dẹ̀ pẹ́ tí ń ya wèrè.
Ah, Lákúnlé, Lákúnlé, lórí burúkú assignment room ṣe látàárọ̀ kó níyàn tí wọlé lọ kó mìíràn kiri bí ti ẹni yẹn náà mọ̀ ń gbàjọ dédé assignment room lè má ṣe odò ló má gbàbọ̀. Is this kind of a student doing homework? Àwọn aṣọ homework náà dọ̀ ẹni àbílẹ̀ lábẹ́rẹ́ mi ní Ṣọ̀nbí Comprehensive High School. Homework dédé náà ayé àpẹẹrẹ àfità òun ra ń ṣe homework. Sáwọn ṣe àmì o, àmì. I go buy Bugatti, àmì. I go buy Ferrari bí má páàkì rẹ̀ sí má ṣe géètì, má bá Ferrari má páàkì rẹ̀ síbẹ̀ kókókó ẹ wọlé Ferrari mi rè yàn má ṣe rè.
Ah, ọ̀rẹ́ mi, ojú ẹ̀ ń dán, ara ẹ̀ ń dán. Ọgbọ́n wo ló ń dá sí?
Ìyá olówó, ó dẹ̀ ń tàn mí, èmi tí mò ń manage.
Ìwọ manage ní gbogbo ara ẹ̀ ń dán tó tó yìí.
Àgbà bí mo ṣe sọ fún ẹ, mo manage ni. Ṣàánú mi, ìwọ ìyá láyé.
Ẹ lọ wá bí jókòó sí.
Ó fẹ́ máa ṣàwọn nìyẹn, ó fẹ́ máa ṣàwọn nìyẹn, kò dẹ̀ dá o.
Ah, ọ̀rẹ́ mi, owó dùn.
Gist, gist.
Tó bá ń gbọ́ pé bí ọlá dùn, ọwọ́ yẹn sọ̀rọ̀.
Èmi náà ti rí lára ẹ̀. What rubbish!
Ah, ẹ gbà mí.
Ilé má bàjẹ́ o.
Jùmọ̀kẹ́ àbí kí náà ti pẹ̀?
Júmi náà ni.
Ó mà gọ̀gọ́, ó bàjẹ́ gan ni. Ah, ó ní làákàyè ni. Orí tí àwọn àgbàlagbà méjì jókòó tí àwọn program, ó rẹ̀ dé síbẹ̀, ọkàn dédé change station ẹ̀. Kí ni problem ẹ̀ náà? Ṣé òwò òkè ṣá?
Ẹ jọ̀ọ́, mo lè dàgbà sí níbo lè dàgbà sí tí ẹ̀yin ìṣe jùjọ tó kọ síbì kan tẹ́ ẹ̀ tí orí yóò jọ pé papọ̀ ní ilé ọ̀bá mi.
Ẹ mà gbà mí o. Ibo wọ́n ti náà.
Láti tó ń jẹ́ ẹ̀rọ ìjọ yìí pọ̀ ọlọ́pàá ní yóò pé àbí.
Ẹ mà gbà mí. Ọ̀rẹ́ mi, ṣé mò ń lálàá ni?
Kò yé mi ò ṣe kàn.
Dúró, ṣé wọ́n kọ́ ẹ ò gbẹ̀kọ́ ni àbí wọn ò kọ́ ẹ rárá? Ṣé òun òkè ṣá? Ṣé ó gbádùn ṣá?
Kí ló ṣe ọ́ bí pé ṣé mi gbádùn? Ara ẹ̀ ò yá, ó sick. Ó sì kẹta ní ìdíjẹ́ tó kó la ń jókòó síbẹ̀ yẹn, àwọn ọ̀dẹ̀ méjì.
Èmi.
Yes! Ẹ̀yin là ń bá sọ̀rọ̀, especially you, ìwọ, àwọn là ń bá sọ̀rọ̀, ó sì.
Ó máa ń mú nǹkan mọ́ra o.
Mo ń try Ọlọ́run. Èmi fúnra mi gan mọ̀ pé mo ń try.
Ah, ó ń try.
Ẹ́ ṣọwọ́ tẹ fẹ́ gbé wá rè? Ah, kò sí problem. Ìgbà tí mo kọ́kọ́ wọ nílé, mo kọ́kọ́ rí yín bí ọmọ alákọ̀wé. Mo rò bí ojú yín tutù, pẹ́ gentle, pẹ́ lè sọ̀rọ̀ ẹnu yín tán.
Mo wá ti rí i pé dìgbòlugi ni. Ẹ wọ, jẹ́ Kẹ́mi gan sọ fún yín o, èmi gan ya wèrè gan. Mo sọ lórí seriously. Mi ò bá ọkọ o. Mo rò pé kájọ ṣe kájọ wà ní friendly kìíní ni o. Tó bá wá sọ wípé ẹ fẹ́ ja wèrè pẹ̀lú mi, èmi gan máa sí pẹ̀lú yín tọ̀. Ṣó ti yé yín? Ṣé ní gbogbo eléyìí tẹ́fẹ́ lọ gbé wá, gbogbo ọwọ́ tẹ́fẹ́ lọ gbé wá, tẹ́fẹ́ máa pariwo lé mi lórí mi rẹ̀. Kò lè work o, ẹ jẹ́ kí n sọ fún yín, kò lè work. Tẹ́ bá pọ̀ jù báyìí lọ, ẹ lè dá mi mú. Tẹ́ ẹ bá ṣọ́ra, màá ṣe bí gbogbo yín ṣe máa kúrò nílé ìlẹ́yọ kọ̀ọ̀kan. Ṣó ti yé yín?
Lẹ́nu sọ́hun.
Ṣé àwọn méjèèjì lẹ́ ń bá sọ̀rọ̀ báyìí?
Lẹ́nu sọ́hun dẹ̀ fílẹ̀ dẹ̀ ń jábọ̀ dẹ̀ eré bọ́. Ṣé rí kí n sọ kí nìkan fún yín? Bí èyí ìṣèjọba yìí, mo wá yín mi ò rí yín. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ẹ̀ tó kankan.
Sister, Freedom.
yes.
Well, last two religious marriage, especially you, okay? Especially you. Nonsense, babes. Ẹ já lọ.
Kí ló ń wá?
Àṣà àwọn tọ́ọ̀gì náà máa ń gbé ní estate.
Ọ̀rẹ́ mi, ṣé ìwọ ló tutù báyìí? Àbí ìwọ kọ́? Torí mi ò mú ẹ ní ẹran rírọ̀, ìwọ làwọn ilé ń sọ̀rọ̀ sí báyìí. Àwọn kíní burúkú yìí.
Ọ̀rẹ́ mi ṣàmù àdúgbò tí mo ti wá. Mo kàn ní kí n fi wà mí pamọ́ díẹ̀ ní mo pé ní estate la wà. Kémi náà pretend bí ọmọ tó wà ní estate.
Sórí àwọn ilé ajá ni wọ́n nínú estate. Ìwọ náà wá ṣe bùdìgbò olùkí kó tún wálẹ̀ fún wọn. Àwọn ilé àbí kí lọ́ọ̀bù wọn ni.
Ah, ní sùúrù, má ti bò wọ́n báyẹn. Fi wọ́n lẹ̀ fún mi. Kò sí wàhálà, ṣé o ti gbọ́? Wọ́n ti tọ́ wèrè bóyá ìwà yẹn. Ah, wọ́n ti jẹ́ tán. Jálọ, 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 jálọ.
Ẹ̀yin ọmọ yìí, mo ní kẹ́ máa gbọ́ nǹkan tí mo bá sọ. Mo ní ọ̀rọ̀ tó wà lẹ́sẹ̀, ọ̀rọ̀ sùúrù ni, níṣẹ́ la máa ṣe sùúrù pátápátá. Ohun tá a bá fẹ̀sọ̀ bó kì í máa bàjẹ́, ohun tá a bá fagbára mú báyìí òun ló máa nìní lára. Mo ní kẹ́ ẹ ṣe sùúrù lórí ọ̀rọ̀ ẹ̀.
But seriously, Mom, ṣé bá ṣe máa wò bí ọ̀dẹ̀ rèé ni?
Ẹ wò ó mọ́ mi, kì í ṣe gbogbo nǹkan ní sùúrù máa ń tún ṣe o. Bẹ́ẹ̀ ni kò dẹ̀ kí n ṣe gbogbo nǹkan ní agídí máa ń bàjẹ́. Mọ́mí, ẹ ṣe nǹkan sí i.
Mọ́mì, tá a bá fún rèé lákọ̀ gbájú, wèrè náà ní kọ̀ láti géèyàn jẹ o.
Ẹ jẹ́ má sọ̀rọ̀ yín di fìjàgbè mi. Ẹ má sọ̀rọ̀ yín di fìjàgbè mi torí mo lè gbèjà ara mi. Kí ló dé? Mo ní kẹ́ ẹ fọ̀rọ̀ lẹ̀ fún mi. Wọ́n lórúkọ téèyàn bá máa sọmọ ẹni báyìí, wọ́n nínú ẹni báyìí ló máa ń gbé. Mo ní ẹ ṣe sùúrù, ẹ rò pé mi ò mọ ohun tí mò ń sọ ni. Ṣé gbọ́ bẹ́ẹ̀ dáhùn?
Ti gbọ́ mà.
Ẹ wò mọ́mí, ṣe rí inú ilé yìí oníjọgbà wá o. Bẹ́ẹ̀ ni, nítorí pé kòkò ní gba omi, kó gba ẹ̀yìn, kó tún gba ṣọṣọ.
That's right.
Ẹ jẹ́ lọ ṣe sùúrù. Ẹ jẹ́ lọ ṣe sùúrù kẹ́ má fagídí ba gbogbo ẹ̀ jẹ́. Èmi máa sọ tèmi, mi máa rán yín iṣẹ́.
Ó ṣe ẹ̀dá ní ṣàfọwọ́ fàṣàyè wọn, ilẹ̀ tòtòrò ó di kòtòrò mọ́, ayé ẹ̀ máa fà ṣoṣo ó léwu, bẹ́ẹ̀ ò mọ̀ kẹ́ lọ́mọ ẹ fìjà gbé mi o. Olówó jẹun yóò tán, ó ń ṣekú gbẹ̀ndùn sọ́lọ́dẹ̀. Ẹni tí yóò ṣubú níbi tó ti ṣubú lánàá, ó kíyèsí màmá ni ó. Ah, ilé olóró ogun ogun ni. Ibẹ̀ náà ti ń gbẹ́lẹ́jọ́ síra wọn, bó bá ò pa ó bù lẹ́sẹ̀ ọ. Aláya méjì mẹ́ta mẹ́rin, ẹ dákun ẹ jọ̀wọ́.
Ìwọ ọmọ yìí, ọlọ́mọ ẹ̀ kó lè pa ẹ́.
Ohun tó ń fòògùn wọlé ló pọ̀.
Kò jọ báàgì èmi máa rà. Sisters mi, K, iṣẹ́ ti yá o.
Ma.
A ní láti sharpen up kó lórí burúkú somebody kó tó rìn wá bá wa.
Ó yá, ó yá, ó yá.
Ó yá, ó yá.
Ọmọ yìí jẹ́ kó lórí burúkú lọ. Máa ró kọ̀tà máa fojú ẹ̀rí inú ilé. Tó bá rí bàbá àgbàlagbà, á máa sá eré ni.
Iyọ̀ ńkọ́? Ó yẹ ká fi iyọ̀ kan.
Bí ẹni tí kò mọ̀ ọ́ ṣe ni. Ó yẹ ká dá yọ sí.
Wọ́n sachet. Oh my goodness.
Dá yọ kó. Step by step ni ẹ fílẹ̀.
Oh my goodness. I can't wait.
Ó máa dàbí pé kò mú oúnjẹ sè láyé ẹ̀.
Àti kọrí. Àti kọrí.
Ọlọ́run, yàrá iṣẹ́ yóò pè. Ó yẹ ká bá tiẹ̀ jẹ́ ni.
Kò pé o.
Ká bá wọ́n yẹ wọ́ iyẹ̀pẹ̀ díẹ̀.
Ẹ bá ń wá irú, ẹ mọ orú tó máa ń rùn yẹn.
What is this? Hey, come, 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 come. Kí leléyìí?
Kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Oúnjẹ wo leléyìí?
Omi ọbẹ̀ àtewédú ni, kí ló ṣe?
Kí ló fi sí? Ó fẹ́ pa mí ni.
Ah, pípa bíi ti báwo, kí ló ṣẹlẹ̀?
Nínú tọ́wò náà. Tọ́wò wàá mọ nǹkan tó ṣe. Ṣá máa pa èmi. No, taste it, taste it, taste it, taste it, eat it. Okay. Káwé yẹn. You see what I'm saying? Ṣé wọn náà rí nsìn? Wọ́n ẹ má pa èmi o. Ah ah, kí ni mo ṣe?
Ẹ dúró, chief, ọbẹ̀ tèmi sè fún yín kan lélẹ̀.
Ní ọbẹ̀ tó gbé síwájú mi yìí.
Ẹ wo, ẹni sùn, ẹjọ́ chief, ẹjọ́ torí Ọlọ́run, mo mọ nǹkan tí mò ń sọ o. Mo mọ nǹkan tí mò ń sọ, mi ò kí ń ṣọmọdé o. Mi ò dẹ̀ kí ń ṣàpọ̀dà, mi ì ṣe, mi ò ṣẹ̀ṣẹ̀ máa ṣe bẹ̀.
Ta ok, ta ló gbé wá?
Ah! At my age kí n máa wá ṣe irú ọbẹ̀ burúkú báyìí. Báwo ni mo ṣe kó magi tó tó yìí sínú ọbẹ̀ fún yín?
Ta ló gbé síbí báyìí?
Àìrọ̀, èmi kọ́ ni mo ṣe lè. Bóyá ẹlòmíì ti gbé oúnjẹ wá síbí báyìí lẹ́yìn tèmi. Èmi kọ́ ni mo ṣe lè. Ẹ lọ bí ìyàwó yín kejì.
Má pa mí o. Tó bá ní nǹkan tí mo ṣe fún ẹ tó fẹ́ gbẹ̀san ẹ, má ti bí oúnjẹ mú mi o.
Èmi kọ́ mo ṣe ọbẹ̀ àbí? Ewédú àti àbí bí mo yẹ ṣe náà rèé. Náà ni ògúnfe méjì tí mo kó sórí èrè.
Má ti bí oúnjẹ mú mi, ṣùgbọ́n thank you.
Wọ́n ti gẹ́ẹ̀tì mi. Ẹ chief, ẹ má gbọ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má bínú.
Go! Mo ní kó kúrò wájú mi nàbí kí ló dé?
Mo fẹ́ bu ọbẹ̀ mi wá fún yín kẹ́ lè fi jamọ́lá.
Mo fẹ́ bu ọbẹ̀ mi fún èmi. Ah, ó lè gẹ̀ẹ́tì èmi, ìwọ náà gẹ̀ẹ́tì.
Ohun táláìmọ̀ kan ọkùnrin máa fi ṣera ẹ̀ ló máa pọ̀ o. Ó jẹ́ ronú ẹ sọnù kó má bàa sọnù, mò ń kẹ́ tọ̀tàn ọkùnrin.
Ẹ gbà mí, kí ló ń dùn mí lára báyìí?
Ẹ má jẹ́ kí n kúrọ̀ tán yẹn ṣe ẹ àǹtí Tolú, ẹ má jẹ́ kí n kúrọ̀ tán yẹn. Ẹ ṣe Àbújá ọkọ̀ kan náà rún ọ̀pẹ o. Ṣe rí bí mo ṣe ń bá yẹn sọ̀rọ̀, ṣe rí mọ́tò yìí kó ń jáde, mọ́tò yẹn lè jáde o. Ẹ lè lọ bíkíbi àìmí rí ọ̀nà ìṣe Àbújá kọ̀ọ̀kan náà rún ọ̀pẹ rẹ̀ léṣe lè sọ fún mọ́tò yìí má jáde níbẹ̀ nínú ìṣẹ̀lẹ̀ rẹ̀ yẹn.
Kò tó yẹ kó lè reverse ẹ̀ báyìí, kó dẹ̀ ṣe báyìí, ó yẹ kó lè wò lọ́nà why?
Ẹ wọ àǹtí Tolú, sórí kó tún dẹ̀ sọ fún ọ ká gbé mọ́tò ká rìfàṣì àbí ká wà steering èmi mi ṣe nínú ìbá tí kọjá máṣíìnì tó ń ti kẹ̀kẹ́ rí máa ń gún lọ sóko nọ́nà ọ̀dọ̀ ẹni nílìṣàn ìyẹn máa ń ṣe mí lè gbé mọ́tò jáde àmì mọ̀ ṣe rárá, mímọ̀ ṣe rárá. Àti sọ fún ọ, ẹ jẹ́ ká máa dúpẹ́ náwó Ọlọ́run. Àǹtí Tolú, àmọ̀ràn Ọlọ́run fi ṣe o.
Ẹ jẹ́ kẹ́ máa wo àmọ̀ràn lọ́ọ̀fù yẹn lè gbé mọ́tò jáde pé kẹ́ máa lọ gúrúrú kí bírèkì ẹ̀ kò fẹ́ẹ̀lì kó jẹ́ sọ́fọ̀ inú kòtò Ọlọ́run ẹ̀ má ti bọ́ ara wọn. Àbọ̀ ẹ jẹ́ ká máa dúpẹ́ náà Ọlọ́run.
Ó tọ́ ni ṣá, ó tọ́ ni ṣá.
Ẹ àǹtí Tolú, ẹ onírọ̀kọ̀ ní fẹ́ bá ní fẹ́ pè ẹ̀ kájọ sọ. O ti pẹ́ mi tí mo rò sọfọ kí n máa ṣiṣẹ́ bí mo ṣe ń ṣe opportunity kí n rí o, but Ọlọ́run sọfọ ààyè wa ọ̀rọ̀ wa ẹ jẹ́ kájọ sọ nínú. Ẹ láti gbàrí bá ẹni tí fẹ́ aya kékeré ojoojúmọ́ ráì máa ń gbọ́ ariwo nulẹ̀. Hey, you no go gree o, we go fight bako liver star na you we want àdìkíde kan mọ́ máa pa ìwò nínú ilé ojoojúmọ́ ṣá ìṣọ̀wọ́ kí n ṣẹlẹ̀ kí n béèrè nàwọ́ ọ̀hún mọ́ sọ fún wọn sọ rè jẹ́ òtítọ́.
Really? Ìjẹ̀bú!
Yeah?
Ìjẹ̀bú ní you are in support.
Ah!
Ó wà support pé daddy mi gbé ọmọ kékeré kan wá. A demon lẹ́yìn ọmọ mẹ́rin àgbàlagbà. You are in support. You know what? Mo ti mọ. Ah!
Ẹ wò àǹtí Tolú, ọ̀rọ̀ yẹn yẹ ẹ jẹ́ kí n láàyè yẹn. Ṣé mo sọ̀rọ̀ bí ibà ẹni ṣe wà nílé kí màdàmí náà wà nílé lẹ́yìn ọmọ mẹ́rin náà má sọ̀rọ̀ aya kékeré wọn láfẹ̀ẹ́ wá ẹ mọ̀ sọ̀rọ̀ ṣé òun arọ́ ẹyẹ ẹni ẹrúdọ kí yẹ ẹni bífọ́ bífọ́ rè jẹ́ sọ fún ọmọ bọ̀ sí kíṣìnì ọmọ máa dáná náà tún ọmọ máa dáná sùn kó tó sọ fún ẹ jẹun ẹ Tolú jẹun Fúnkẹ́ jẹun dédé ni wọ́n jẹun ẹ mọ̀ sọ fún náì ọkọ ẹ ti gbalẹ̀ ya aya kékeré ọmọ máa rọnà já òun rè wọ́n máa ṣe dín náà kẹ́ńdẹ̀ wà kẹ́ ń wo aya kékeré yẹn àìsàn fojú rẹ̀ jẹ́ntù ṣe mọ̀ sọ fún we have ìgara turkey, ìgara chicken, ìgara lion, ṣùgbọ́n àǹtí yẹn ìgara kandu wọn wọn máa yòrò kílẹ̀ àwọn kéjú wọn yóò lẹ́tù ẹ̀ mi lè kú ọrùn ẹ àǹtí yẹn náìsì wàláì mi lè kú ọrùn ẹ ẹ fọkàn ẹ balẹ̀ sùn ẹ jẹ́ ká yanjú dédé ọ̀rọ̀ rẹ wà lẹ́yìn.
You are the devil in this house.
Yes.
Yes! Ìjẹ̀bú, you are the devil in this house.
Yes.
So you support her. Ah, you support her. I will tell my elder sisters, my younger sisters, I will tell them pé ìwọ gbọ́ngàn lè ṣe nílé yìí o. Ah, you know what? You are fired. Ìjẹ̀bú, you are fucking fired.
Mi support.
Okay.
Mi support. Antolu. Antolu. Ọlọ́màdìwá ń máa ń sọ ọ̀tọ̀. Àìmí mi sì support o. Àìmí ìṣèdẹ́wù o. Ọ̀wọ́ ká lọ́wọ́ kí n gbé mọ́tò ìṣẹ́yìn kí pọ̀ jáde màá ṣe o. Èmi vote for anybody o. PDP, APC, mímọ́ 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 anybody o. Ẹ máa sọ wọ fàyà fàyà. Àìṣe mọ́tò náà fàyà rẹ̀ dán.
But kí ló rí lè ṣẹlẹ̀ gangan náà? Sọ fún mi ká lè mọ odó ta fẹ́ da ọ̀run lásì.
Ọ̀rẹ́ mi, ọ̀rọ̀ yóò mà kí n ṣe kékeré. Kò tiẹ̀ yé mi tẹ́lẹ̀tẹ́lẹ̀. But mo ṣe wá get to know yìí pé ó dàbẹ̀ ni pé woman yẹn mọ̀ọ́mọ̀ lo àwọn ọmọ ẹ̀ láti frustrate mi ni. O ò lè believe wípé mo sùn sí living room ní ọjọ́ kan. Àwọn ọmọ yẹn dẹ̀ wá da wèrè pè sí mi lára níbi tí mo ti ń sùn.
Are you kidding me?
Ọ̀tá mi fẹ́ ya wèrè. Ńṣe ni mò ń gbéra báyìí tí mo já gbogbo ara mi sí o.
Ṣé o lè tó yẹn ni?
Ó lè jù bẹ́ẹ̀ lọ o.
Kí ló wá ń ṣe sọ̀rọ̀ yìí? Àbí ṣé kò ń ṣe àwọn ọmọ ẹ sọ pé wọ́n lọ da magí sínú ọbẹ̀ tó ti sè lẹ̀?
Ṣọ́ra àwọn ọmọ yẹn. Sórí èèyàn kàn máa ń fojú ọmọ alákọ̀wé wọn. Àwọn ọmọ yẹn sinmi gan-an. Wọ́n ń ṣe ọmọ tó ní láárí rárá àti rárá. Bó ṣe wà yẹn, inú gọ́tà ló yẹ kán bí wọn sí. Tó bá rí àwọn ìwà burúkú tó wà nínú wọn tó ń bá mi wù nínú ilé, àwọn nǹkan tó ń bá mi ṣe, kò ṣe máa sọ síta. Kò ṣe máa sọ síta, wọn á nírọ́ ni mò ń pa mọ́ àwọn ọmọ yẹn. Sórí, mo tiẹ̀ ti wá rò lọ, mo ti rò bọ̀. Mò ń wò pé ó dàbí pé màá lọ fẹjọ́ wọn sùn àbúrò daddy mi.
Gbọ́ nǹkan tó ń sọ lẹ́nu. Òun rò ó ṣì ń gbé wò bóyá kó lọ fi ẹjọ́ wọn sùn. Kó yẹ kó máa nà mọ́. Èèyàn ń lẹ́ni ní ìmọ̀sán kéèyàn mú kíkan tètè tẹ ọkọ̀ létí kó lọ fẹjọ́ wọn sùn because ọ̀rọ̀ wọn ò gbójú bọ̀rọ̀ rárá. Èmi ìgbọ́rú eléèrè.
Àhẹ́n. Torí ẹni tí ò bá ní jẹ́ kéèyàn jẹun yó, èèyàn máa ń kọ́ tiẹ̀ mọ́ oúnjẹ ni o.
Ọ̀ọ̀ wọ́n ń sè é mọ oúnjẹ mọ́, wọ́n máa ń mú irú wọn kúrò lọ́nà ni. Bẹ́ẹ̀ ni.
Ẹ̀dá ní ṣàfọwọ́ fàṣàyè wọn, ilẹ̀ tòtòrò ó di kòtòrò mọ́ ayé ẹ̀ máa fà ṣoṣo léwu bẹ́ẹ̀ ò mọ̀ kẹ́ lọ́mọ ẹ fìjà Olówó jẹ́ yóò tán ó ń ṣe bùfẹ́ sọ lọ́dẹ.
Èèyàn kí ń lẹ́ni ní mo sàn lóòótọ́, kó tún máa mú kíkan. But Tóyọ̀sí, it has been long I saw you last. Ó ti pẹ́ tí mo ti rí ẹ, ó ti jìnnà sí mi. Títa bá wá lẹ́yìn ọmọdé, lẹ máa wá ń sáré wá tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀.
Ẹni tí ò ṣubú níbi tó lànà màmá ni ó.
Daddy, ẹ má bínú. I'm really sorry.
Ilé olórogún
Ẹ wo, ń ṣẹjọ́ èmi náà. Iṣẹ́ ajé ló sọ ọmọ ọ̀nà bí òkò. Kó lè dáná ni mò ń bá kiri, ẹ mọ̀ pé kò ṣeé dúró wò.
ibẹ̀ náà ti gbẹ́lẹ́jọ́ síra wọn.
Ẹ wo daddy, kí ni nǹkan tẹ́ fẹ́ ṣe fún mi lórí ọ̀rọ̀ tí mo sọ kalẹ̀ yìí? Nítorí pé àwọn ọmọ ìyálé mi wọ́n ń frustrate life mi. Wọ́n ti ń ní mi lára. Ah, kí ló dé? Láì ṣe yí pé èmi nìkan ni wọ́n máa kọ́kọ́ fẹ́ níyàwó. Ah, daddy, ẹ jọ̀ọ́, èèyàn kì í ní ẹni ní mọ̀sán kó tún máa mú kíkan. Mo ní bàbá nígbẹ́jọ́, so ìyà ò gbọ́dọ̀ jẹ mí.
Kò sí problem. But ó ní nǹkan tá a ṣe fún o.
Ẹ má fa ṣoṣo, ayé ẹ má fa ṣoṣo.
Torí ó ti fara tàràbà. Apá ọ̀tá lé ò lè ká ọmọ. Apá ọ̀tá àtàgé ò lè ká ọ. Torí ní tàwọn ọmọ yìí, wọ́n mọ lóòkù wọn gbà mọ́ lọ́wọ́ ni. Dákun bá ń gbé bá ń gbé. Àrà tó fi wọ́n dá nínú ilé ọ̀hún. Torí ẹ̀rọ bà wọ́n gbé níbo ló ti wà. Ìwọ fọkàn rẹ bá, don't worry about that.
Ẹ wo daddy, mo ṣáà fi gbogbo ẹ̀ lẹ́yìn lọ́wọ́. Ṣó ti yé yín? Kẹ́ bá mi ṣe àwọn ọmọ yẹn bí ọ̀ṣẹ́ ṣe ń ṣojú, kó lè jẹ́ kí n nísinmi, kọ́kọ́ mi balẹ̀ nínú ilé ọkọ mi.
Ń fàrídájú. Ó ní kinní kan tí ń fún ọ. Òun ló mọ fi pàṣẹ nílé wọn. Kó ba lè mọ̀ pé ògùn ń bẹ.
Irọ́ ni o. Ṣé wípé gbogbo nǹkan tí mo bá ti sọ fún gbogbo wọn náà wọ́n máa ṣe nílé báyìí?
Kan tó bá ní kọ̀kọ̀ ló ṣe ni ó ṣe. I'm coming.
Ajé mi mò ń dọ́là láti jẹ.
Fara rẹ balẹ̀.
Ayé ẹ máa fà ṣoṣo. Ó léwu, ó léwu, bẹ́ẹ̀ ò mọ̀ kẹ́ lọ́mọ. Ẹ fìjà gbẹ̀mí o.
Ọkọ mi, sorry for pẹ́jẹ́.
Ṣé
Èmi já nínú ẹ̀ṣẹ̀ mú nínú freezer yìí. Ó wá tutù jù sọmọ láti kọ́kọ́ fi sórí. Ó má di pé àmì rẹ̀ rárá.
Thank you.
Ẹ kú ilé o.
Good day. Ah, yeah.
Ah, báwo ni?
How are you?
Bàtà I'm fine. I'm Siri.
Yeah.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ sáré rí.
Ṣé kò sí?
No.
Okay. Ìyájú mi ń bá mi sọ̀rọ̀ kan lọ́wọ́ tí a bá sọ tán, máa wá bẹ́ẹ̀ nù ni, okay?
Chief, ó dàbí ẹni pé ẹ̀gbọ́n nǹkan tí mo sọ. Mo ní mo fẹ́ sáré rí yín sínsìnsìn. As in, I want to talk to you now.
Bẹ̀tà ní nǹkan tí ó ń bá mi sọ tẹ́lẹ̀ kó tó di pé ìwọ dé. Alright. Tó ń bá dẹ̀ ti bá mi sọ̀rọ̀ tán, èmi á wọlé wá bá wọ̀. Nǹkan kí nǹkan tó wù tó bá fẹ́ sọ, wàá dẹ̀ sọ ń wá ẹ̀, okay?
But Chief, báwo lẹ ṣe máa ṣe báyìí náà? Mi ṣáà láìpẹ́ bẹ̀ ṣe máa ṣe. Ìyá Júmi rèé, wọ́n kọ̀ gbẹnu kalẹ̀ síbẹ̀ yẹn tó ń rọ́jú sí sọ fún. Wọn ò sọ nǹkan kan gbà tí mo wọlé. Ẹ dẹ̀ sọ wípé wọ́n ń bá yín sọ̀rọ̀. Ṣé tí ẹ mọ̀ bóyá nǹkan tí mo fẹ́ bá yín sọ, bóyá nǹkan tó wà urgent ni? Ah ah, whatever tí ìyá Júmi bá ń bá yín sọ, ó lè wait. Mine cannot wait. Ṣé ti gbọ́? I want to see you now.
Bẹ́ẹ̀ ṣùgbọ́n òun ṣe jù ẹ lọ náà. Ọmọdé ni ìwọ tí ń bá dàgbàlagbà ló máa dẹ̀ wọlé wá dáwọ̀ tó jọmọdé lóhùn.
Sweetheart, bóyá kẹ́yìn tẹ̀lé kẹ́ lọ gbọ́ nǹkan tó fẹ́ sọ.
Yes.
Ìdí ni wípé nǹkan tó fẹ́ sọ ó dàbí pé ó wà important, isn't it?
Very, very.
Ó ló wà important. Bóyá kò dìde kò lọ rí. Èmi á dúró.
Kó jẹ́ kí n gbọ́ tiẹ̀ ná, kí n dẹ̀ wá lọ gbọ́ tiẹ̀ later. Nígbà tí ìṣe kó ń jáde lọ again.
Mine can wait, sweetheart. I'll wait for you. Lọ rí.
Think so?
Please. It's all right. Yeah, it's all right.
Yeah.
Àbórí, àǹkárá náà. Ṣé nǹkan tí mi fi láìkẹ̀ ni pé ó mú kọ́lọ̀ ọkùnrin àtobìnrin. Ọkùnrin àwọ̀ àwà òkè, obìnrin àwọ̀ àwà òkè.
Yes.
Gègé fìlà tó tiẹ̀ lè lò sí wà wọ́n dẹ̀ ní everybody ló gbọ́dọ̀ ní pátápátá. Ṣé wàá rí meeting kan tí wọ́n fẹ́ lọ? Àjọ ń lọ ni.
Ẹ̀yin ò tí ẹ ṣe problem àti lọ meeting yẹn kan ní problem. Eléyìí mélòó ló wá fẹ́ rà ń sìn?
My dear, ẹ jọ̀ọ́, mo fẹ́ sáré rí yín fún nǹkan.
Jesse.
Yeah.
Will you sit down? Ìwọ gbọ́ òpònú àgbàlagbà yìí. You sleep back there. Kí ló ṣe é? Wọ́n dẹ̀ wọnú yàrá mi gìjà. Ẹ I want to see you. Ó dẹ̀ dìde, ó dẹ̀ fẹ́ tẹ̀lé, ó dẹ̀ fẹ́ máa lọ bẹ́ẹ̀ náà.
Ó fẹ́ rí mi ni, tó bá dẹ̀ rí mi tó máa padà wá dẹ̀ continue nǹkan tá à ń sọ mí. Ìyẹn mi ò rí big deal nù yẹn náà.
Ṣé wàá ókè ṣá? And you, kí ló gbójúlé tó fi ṣe bí ọlọ́ba? Mo béèrè ni, ṣé wọn ò mọ̀ yí pé ọ̀pá ń pa gogo ni?
Hmm?
Ọkọ̀ dédé ń bọ̀, ọkọ̀ já wọnú yàrá mi. O tiẹ̀, you could not even knock on the door. O dẹ̀ wọlé, o tún wá fẹ́ gbé ọkọ̀ lọ lẹ́gbẹ̀ẹ́ mi. Ṣé ni ẹ pé ṣá? Ṣé tí mo bá tiẹ̀ wá gbàgbàkúgbà láti jọ iná, ṣé mo di dìdìrín ni? Irú rubbish and nonsense wo nìyẹn? Mo béèrè lọ́wọ́ ẹni kò máa sọ fún mi. What rubbish?
Ẹ wá wá ìyá sọ fọwọ́ tó ń bi tẹ̀dé yẹn, kí ló dé, kí ló ṣẹlẹ̀? Gbogbo ẹlẹ́tẹ̀ sọ pátápátá sílẹ̀, mo dá padà fún yín kó jẹ́ tiyín. Àwọn olè ń pègèdè lé lórí, táàlẹ̀ ń pọ̀fọ̀ lé lórí.
Ẹ wá ẹ̀yà ẹ ṣọ́ra yín o. Máa mi ẹjọ́ tó yọ lọ́ọ̀, mi ò ta sí yẹn, má ta sí mi o. Mi ò bá tí wọ́n sí ibà ẹjọ́ tó yọ lọ́ọ̀. Ẹ fi tí ń ṣe tí kẹ́mi náà fi tèmi ṣe tèmi. Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Wọ́n ṣe fẹ́ yín, wọ́n ṣe fẹ́ mi náà. Wọ́n fẹ́ mi ní ṣùlọ́kà ni. Ẹ máa wọ̀ pé lè máa sọ̀rọ̀ sí mi ẹni àbí kẹ́ máa ṣe bóyá ewu yín fún mi. Kí ló dé? Èmi ni mo lọ kọ́. Èmi náà ní ráìtì sí mọ́nì. Bẹ́ẹ̀ ni, tó bá yẹ wù mí mo ṣe lè lò ó. Ìgbàkigbà tó bá wù mí, òun ni mo lè lò ó. Ọ̀rọ̀ iṣẹ́ ìwọ ṣáà ti wà látàárọ̀. Láti àárọ̀ kùtù tá a ti jí nínú ilé ìṣẹ̀lẹ̀ dè mọ́ abẹ́. Àbábọ́ yín kọ́ lẹ kì í sí látàárọ̀ tá ìjẹ́kẹ́ níbọ̀dì rójú wọn níta ni. Ṣé mi yàrá ìkọ́nà wà ní? Èmi náà ní ìdí nǹkan mi. Mo ní ìdí wọn sí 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 sí. Mo ní nǹkan kan tí mo fẹ́ fún wọn ṣe báyìí báyìí báyìí. Nítorí ẹ̀ mo ṣe wá pé ọkọ ọgbà ẹ̀. Kẹ́yẹ́ lọ ní òṣì kalẹ̀ mọ́ kẹ́pà ní òṣì dé kẹ́yẹ́ tó wọnú rẹ̀ fún yín. Ẹ̀jẹ̀ wá pẹ̀gìdẹ̀ wá pọ̀fọ̀ lébi lórí. Lọ́wọ́ yóò yí tó ẹ̀ máa sọ pé kò láìkì yín. Ẹ̀yin gan eré rí. Ẹ̀kọ́ rí rẹpẹtẹ ẹ̀kọ́ ṣe gbẹ̀gẹ̀dẹ̀ bí omi adágún. Ẹ̀ tí ẹ̀ wà attractive. Ẹ̀ wà sexy rárá. Ẹ kàn ṣe gbàǹbọ̀ òṣì kalẹ̀ ẹ̀kọ́ rí báàtù ranù. Ẹ wá ń pariwo òṣì ẹjọ́ tó yẹ Ọlọ́run èmi mo nígbà mi ọ jẹ́ kí n lò dáadáa. Tó ti yé yín.
Ṣó ti yá?
Ó ti yá jàre já lọ. Ẹ̀dẹ̀ wọ́n lọ lọ òṣì kalẹ̀. Tẹ̀kọ̀ kọ́ ní bẹ́ẹ̀ tẹ̀ rí lápàtà òṣì ranù.
Ah, ilé olórogún ogun ni.
Èèmọ̀ wọ̀lú dọ́dọ́, eléyìí ti kọjá èèmọ̀ fún mi báyìí.
Ibẹ̀ náà ti ń gbẹ́lẹ́jọ́ síra wọn. Bó bá ò pa ó bù lẹ́sẹ̀ o. Aláya méjì mẹ́ta mẹ́rin. Ẹ dákun ẹ jọ̀wọ́ ẹ kíyèsí o. Ohun tó ń fògùn wọlé ló pọ̀. Ẹ̀dá ní fògùn wọlé.
Ẹ̀dá ní ṣàfọwọ́ fàṣàyè wọn. Ilé tuntun ó di kòtò mọ́.
Ẹ má fa ṣoṣo ara mi o.
Ayé ẹ máa fà ṣoṣo léwu.
Ẹ fìjà gbẹ̀mí.
Bẹ́ẹ̀ ò mọ̀ kẹ́ lọ́mọ. Ẹ fìjà gbẹ̀mí o.
Afẹ́fẹ́ ń fojoojúmọ́ fẹ́. Kò sẹ́ni tó lè sọ ìgbà afẹ́fẹ́. Ah, ogun tó ń jà ní tó já fọwọ́ fà ọ́. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ náà ti rí. Bẹ́ẹ̀ dẹ̀ ni kò ṣeé fojú rí. Ẹni tó ní ilé aláyọ̀ tó fẹnu pé kú wá. Ìbẹ̀rẹ̀ ogun àárín kò má sẹ́ni tó mọ̀ gbẹ̀yìn o. Ẹ̀yin tẹ́ ń gbọ́ mi ẹ dákun ẹ ṣàmì o. Ilé aláyọ̀ wa kò ní dìbàjẹ́ o. Ó ṣe
Ẹ̀dá ní ṣàfọwọ́ fàṣàyè wọn.
ilé tó tòrò wá dé láti kò mọ́.
Ilé tuntun ó di kòtò mọ́. Ayé ẹ máa fà ṣoṣo léwu.
Ó léwu, ó léwu ó.
Bẹ́ẹ̀ ò mọ̀ kẹ́ lọ́mọ.
Kẹ lọ́mọ,
Ẹ fìjà gbẹ̀mí o.
kẹ lọ́mọ. Ibi lọ́tún ló sì wọlé wá. Ẹni tí yóò ṣubú níbi tó ti ṣubú lánàá, ó kíyèsí màmá ni ó. Ah, ilé olórogún ogun ni. Ibẹ̀ náà ti ń gbẹ́lẹ́jọ́ síra wọn. Bó bá ò pa ó bù lẹ́sẹ̀ o. Aláya méjì mẹ́ta mẹ́rin. Ẹ dákun ẹ jọ̀wọ́ kíyèsí o. Ohun tó ń fògùn wọlé ló pọ̀.
Ìjẹ̀bú. Ìjẹ̀bú. Ìjẹ̀bú.
Ẹ ká sọ ma. Yes ma.
Báwo ni iṣẹ́?
Ẹ ṣe ń lọ dédé àwùjọ.
Ìpẹ̀lẹ́ gbà.
Ah, madam, kiri kí n fi ṣe o?
Kó mú ni nà. Ṣé o rí bí mo ṣe wà nínú ilé yẹn, mo kàn rí i pé ó dàbẹ̀ ni pé òun yẹn fẹ́ pọ̀ gan lọ́sàn-án. Mo dẹ̀ mọ̀ pé òǹgbẹ máa ti máa gbẹ́.
Ah ah.
Ni mo ṣe ní kí n wá fún ẹ ní juice kan mú.
Madam, wọn ti náà ṣì jù. Ṣé ìṣubú sọ fún kí n rí àwọn ọmọ ní pure water kan kiri ogun pè wọ́n o. Wọ́n sọ fún mi má ẹ jọ àkọ́kọ́ níbẹ̀. Ṣé o ní ọjọ́ ìbí yẹn dán? Ah, ọlọ́jọ́ ìbí ìjó kan ẹ o. Ṣéwé kó dá wà, happy birthday to you. Happy birthday to you. Ah, mímọ̀ orúkọ ẹ̀, madam, happy birthday. Mímọ̀ sọ fún ọ ní ra.
Ní ìṣọjọ́ bí.
Wọ́n sọjọ́ bí.
Inú mi kàn ń dá dédé dùn. Mo wá wò ó pé òkè kí wọ́n á fìfẹ́ hàn fún.
Ẹni dá àwọn ọlọtẹ ṣẹ́ni dídá àwọn ọlọtẹ rẹ̀ ló combination kan pa ìdí àpò sọ fún wọn má dìtẹ̀ ẹnu lè ṣáájú wọn má pọ̀ jẹ̀jù wọn má parẹ́ bí tuṣo.
Àmì.
Ah, wọn náà ṣe o, abanijẹ́ máa gba yìí o. Ah, èmi wọ́n sọ fẹ́ ṣe rí rẹ̀ wọ fọkàn ìbalẹ̀ tí wọ́n á kọ́ wọn àti géètì ní nípa. Kọ́ ní ètùtù ọlọ́run máa dà kọ́ ní ètùtù wọ́n dàbí ẹ̀rẹ́ block nẹ̀ ẹ̀rẹ́ block, is it ice cube or cube ice?
Sórí kò tún wá tó síbẹ̀ o.
Tó bá mú eléyìí tán, tó bá rò pé kò tó ẹ̀, ó kù nínú kitchen. Kó lọ gbé ìtókù kó mú ìwà àti Fúnkẹ́ kẹjọ mọ bára yín ṣe.
Kí n wọlé. Adé ẹ̀ wò máa tán géètì pa. Èmi ò ní fàájì ńlá. Akọni ètùtù ayé pure water máa dá. Ó ní ẹ̀mú ìfọjọ́ ọdún 2. Máa padà lọ́dọ̀ yìí fún mọ́tò fún wa. You are looking very fresh o.
Ah, irú pálapàla wo lẹ́yìn ṣe yìí? Bẹ́ẹ̀ máa dìde kúrò lórí ara yín jàre. Ìjẹ̀bú, Fúnkẹ́, wọ́n ní kẹ́kẹ́ dìde jàre.
Ọ̀rọ̀ yìí mà ti ń dogun dọ̀dẹ lọ o. Ẹ gbọ́ ni mo lọ̀rọ̀ yìí máa já sí.
Ẹ o, bá mi sọ fún mọ́mí àti dáàdì wípé tó bá di Sunday máa yọjú sí wọn.
Oh my God.
But máa miss ẹ.
Alele.
Baby.
You understand? Gentleman.
Ṣẹjọ wà ní.
Wọn kì í bá àánú èèyàn lọ́wọ́ sá. Abẹ́gbọ̀n tó wá sọ fún mi ẹ̀kọ́ ilé ẹ ra sá.
Ṣé kí ẹ̀dọ́? Mi ì mọ̀ rí, wọ́n náà kí. Á ní mi ò rí rí, mi ì mọ̀ rí.
Ló ń ṣe ṣé nítorí pé mi ti bínú? For your information, fiancé mi ni. Kí ló dé tó dìmọ́ tó tó yẹn?
Ó ò sọ fún mi pé apẹ́ méjì lọ́wọ́ ẹ̀, kí ló ṣẹlẹ̀?
Àyákò ẹ o, ìwọ wọlé wọn wá ń bíbá ẹ, òun dìmọ́ ìyàwó tèmi.
Ó mọ̀ yọrí, ó dẹ̀ wọnú lé, ó dẹ̀ wà ó gbé, ó dẹ̀ sọ pé mọ̀ yọrí.
Mi ì mọ̀ rí ṣẹyẹ you know me.
Jùmọ̀kẹ́ kí.
Hey, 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 hey. What is going on here?
Ẹ wo daddy, ṣẹyẹ wá kí wa ni mo wá ní kí n sìn.
Yes.
Bẹ́ẹ̀ lọmọkùnrin kọ́ wàá ọ̀gì mi, mi ì dé rírí, mi ì mọ̀ rí.
Jùmọ̀kẹ́, Jùmọ̀kẹ́, sir.
Excuse me. Hey, abeg.
Daddy, ṣẹyẹ.
Ó ti ẹ̀dá tí akátá ti lọ ná, ká máa tó fàbọ̀ fàdíẹ̀.
Eléyìí gan ò ní respect náà. Ṣe bó rí mi lórí ìdúró?
Ẹ káàbọ̀ sà.
No, tell me what is going on.
Yà, ẹ má bínú sà, ó tọ́jọ́ mẹ́ta, ó yẹ kémi náà ti yọjú sí yín, bọ́ mi ò sí lẹ́kọ̀ọ́, Àbújá lèmi wà, bọ́ èmi àti Jùmọ̀kẹ́ àti ń tẹ̀léra wa.
Hello? Hello, ó fẹ́ kí n gbọ́ tiẹ̀. Now you now take it from the very top for me to understand you, okay?
Rárá sà, nǹkan tó ṣẹlẹ̀ ní sà, Àbújá lèmi wà tí mo ti ń ṣiṣẹ́, sọ ẹ̀kan kan ní máa ń ráyè tí máa ń yọjú sí Jùmọ̀kẹ́ torí.
Ìwọ ló kọ́kọ́ ń fẹ́.
Bẹ́ẹ̀ ni, fiancé mi ni, àti ẹ̀ ti ń ba débi pé a fẹ́ fẹ́ra wa. Tó bí mo ṣe wọlé ni mo kàn róhùn àti bọ̀bọ̀ tó wọṣọ yẹ́lò yẹn tó ń dì mọ́ra mu ni. Ah,
Ọ̀bọ yẹ́lò yẹn Ṣẹ̀yẹ tí àwa mọ̀, àbí?
ok, ẹ ti mọ̀ ṣẹ̀yẹ.
Of course.
Àìsínlé olóńgbò ní sà, tílé dilé èkúté, ká ní mo wà ráǹdì ní irú ẹ̀ ò ní ṣẹlẹ̀.
Daddy, mi ò rí rí, mi ì mọ̀ rí.
Sit down. Ìgbà wo ni ìwọ bẹ̀rẹ̀ tó yẹ pé ọkọ méjì ló dẹ̀ ń fẹ́ lẹ́ẹ̀kan náà? Ọwọ́ ta ló ti bá yẹn?
Jùmọ̀kẹ́.
Shut up! She is my daughter. I'm talking to her. She remains my daughter. So let me talk to her. You want to die?
Yes, yes, ó fẹ́ kú ni.
No sir.
Okay, fine. Yeah, tell me.
Daddy, mo kí mi kì í ṣọmọ bẹ́ẹ̀. Ẹni yìí ń parọ́ mọ́ mi ni, mi ò rí rí ní ayé mi, mi ì rí, mi ì rí ẹ rí.
Jùmọ̀kẹ́, ẹ ti rí mi rí sà o.
Ah.
Ẹ̀yin bó tẹ bá rántí ọjọ́ ẹ fẹ́ wọlé, èmi àti ẹ̀ dúró ń ta táwa mẹ́ẹ̀ bó ṣe rí yín báyìí, àwọn onídàájú ti dé nǹkan kan, so èmi náà fi ọ̀wọ̀ fún yín, mo juwọ́ sí yín lọ́jọ́ yẹn gan juwọ́ sí mi.
Shut up!
Ok sir.
Tí o bá ti sọ̀tà rẹ pẹ̀lú ẹ̀tàn, kó wá bá mi nínú ilé. Mo fẹ́ lé ẹlẹ́rọ̀ jìnnà kí tó fàbọ̀ fẹ́ díẹ̀ tiẹ̀.
Ó tiẹ̀ lọ́rọ̀ kan tí mo tún fẹ́ rí yín.
Do you want to die?
Oyún ni.
Wait, màá gbá etí ẹ̀.
Ah.
Orí nǹkan tí wọ́n ṣe.
Ah, Daddy.
Bá ti sọ̀tà rẹ pẹ̀lú ẹ̀tàn, kó bá mi.
Ah, Daddy, ó parọ́ mọ́ mi náà lórí burúkú náà.
Ló parọ́ mọ́, ló parọ́ mọ́ ìwọ òun dì náà, òun dì náà, òun dì náà mi ní ìwọ ọmọ yìí, òun dì náà mi, wọ́n dì náà mi.
Ṣọ́ni mi rí, ṣọ́mọ mi rí, ṣọ́mọ mi rí, ṣọ́ni mi rí. Ẹ̀ bá jẹ́ ni mo ṣe wáyé olórí burúkú ọmọ yìí. Daddy.
Ọ̀gá o, ẹ̀gbọ́n yìí làlà wàhálà wà o, ọmọ ìjọ mi lójú o, àwọn ọmọ sì ń parọ́ gan-an. Ẹ máa wo nǹkan tí Jùmọ̀kẹ́ ń bá mi fà, kóbìnrin máa parọ́ tó tó yẹn lójú mi lẹ́mi tí mò ń fẹ́. Ètò dùn mí jù, ètò dùn mí jù, bàbá Ó ti lọ yọ oyún mi. Ó ti yọ oyún mi.
Ẹ wo.
Ẹ sọ̀rọ̀.
Ṣé má tẹ̀yìn? Ṣé má tẹ̀yìn kí n má parọ́ tẹ̀yìn jẹ? Ṣé mo pé ẹgẹ kọ́ọ̀sì bo bàbá ń bàbá ń bẹ̀ ni? Èmi tí mo wà lẹ́nu ọ̀nà yà yín, n ò rí yín rí, n ò fojú kẹ̀yìn rí láyé.
Ẹ rí mi rí.
N rí yín rí. Ó yẹ kí n fún yín ní challenging school tẹ́lẹ̀ ńgbà tẹ́lẹ̀ kan jábọ̀ ni mo fi fi yín lẹ̀.
Ìgbà wo lẹ bẹ̀rẹ̀ iṣẹ́ ń báyìí gangan?
Èmi ẹ ní fa kẹ́ bí gọ́ọ̀gù méjèèjì léèrè.
Ẹ̀yin kọ́ ló wà níbí tẹ́lẹ̀. Ó dà kán ṣe gbà yín síbí ni. Torí ẹni tó wà níbí tẹ́lẹ̀ mo mọ̀ kó kọlà. Ó mọ̀ mí dáadáa, èmi àtọmọ mi ìṣẹ̀ máa wá bí. Ẹni tó wà níbí tẹ́lẹ̀ ti gbowó lọ́wọ́ mi jìnnà.
Ọlọ́pàá tó wà yín.
Ìyà jẹ mí, ìyà jẹ mí, ìyà jẹ mí.
Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá.
Ẹ wo, Ó dùn mí o.
Kí ló dé?
Ó dùn mí.
Sóde tó ní
Ó ti yọ oyún mi, wọ́n ti jẹ́ kí n mọ̀ pé ẹyọkan tí mo lè ní láyé nìyẹn.
Àwọn babaláwo.
Wọ́n ti jẹ́ kí n mọ̀.
Ayé yín bàjẹ́.
Jùmọ̀kẹ́!
Ayé yín bàjẹ́.
Wàá gbádùn mi.
Ẹ wo, ẹ wo, ọgbọ́n wà tẹ́ lè dá sí.
Kí ni yẹn? Ẹ ràn mí lọ́wọ́, ẹ ràn mí lọ́wọ́.
Bí babaláwo bá sọ fún yín pé ẹ̀yin ò lè bímọ mọ́ láyé yín, ẹ̀yin ẹ kó bèmí, èmi ò bímọ wọn lóyún fún yín.
Mi gbọ́.
Ẹ kó bòmí.
Ó ti yé mi. Gbogbo yín jọ dì í ni. Ó ti yé mi.
Wọ́n ká má parọ́ ká má ṣe pé eléré ibú làwọn obìnrin lóòótọ́. Nígbà wo lòun náà di èèyàn tí ń ferí àgbò méjì gbára wọn kẹ̀kẹ̀kẹ̀ o? Ó sì lè máa yọ̀wọ̀ àyín kí n má mọ̀ ó ṣeé ṣe o. Àmọ́ parí nìkan mo mọ̀ tẹ́lẹ̀, apárí tẹ́lẹ̀ ẹ̀ dà sẹ́yìn tó dà wálẹ̀. Ìbàdàn lélẹ́yìí ọ̀jẹ̀, Ìbàdàn paraku.
Ah, uncle. Mo really gbádùn iṣẹ́ tẹ́ ṣe fún mi yẹn gan. Ah, in fact, mo wà highly impressed.
Ẹ well, ṣe rí àgbá òfìfo ìyẹn ló máa ń pariwo. Nǹkan tí èèyàn bá mọ̀ ṣe, ẹ jẹ́ kó ṣe. Bí mo ṣe wà yìí, I am good at what I do.
Yes.
Very good.
You can say that again.
But ká má wàá dènà pẹ́nu. Iṣẹ́ tẹ́ gbé fún mi, mo ti ṣe. Èyí tó bá dẹ̀ tún kù láàárín wa, ó yẹ kó ti yé yín, ó yẹ kẹ́yìn náà lè kẹ́ lè ṣe.
Ah, ah, mi ò tiẹ̀ lè fi delay rárá nítorí pé yiniyini kẹ́ni lè ṣe mí.
Bẹ́ẹ̀ni.
Ẹ gba balance yín.
Oh, in fact, nice one. Mo appreciate yín. Since tí a bridge agreement tó wà láàárín àwa méjèèjì, tí mo ṣiṣẹ́ yín, tẹ́yìn náà dẹ̀ sanwó mi pé, ah, inú mi á tún dùn láti ṣiṣẹ́ fún yín lẹ́ẹ̀kan sí. Anytime ẹ lè pè mí, màá jẹ́ yín. Even gan, bàbá gangan ẹ lè pè mí, mo mọ bí màá ṣe set ẹ up táwọn EFCC á gbé wọn.
Bàbá ọmọ ẹ ọkọ mi, ah, ẹ má ṣe yẹn, ẹ má ṣe yẹn, ẹ má ṣe yẹn.
Ẹ má bínú, mo ti gbàgbé pọkọ yín náà lásán. Ẹ ti mo mọ obìnrin ṣá, ẹ tún lè need mi lọ́nà mi o.
Ẹ kò sí problem.
Lọ́nà mi, ẹ ó ti yé yín.
Ó ti yé mi.
Asọkùnrin. Gbogbo iṣẹ́ ni mo ń ṣe o.
No problem.
Ẹ tán bá ráyè yín, èmi ráyè yín. Kọ́ ló ń ṣàánú wa. Yeah, màmá ríra later.
All right, ẹ ṣé gan ni.
Yeah.
Ah, Uncle Kúnlé. Ẹ jọ̀ọ́, Kúnlé. Ẹ jọ̀ọ́, mo fẹ́ bẹ̀ yín pé kí n má bínú sí mi gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ nílé látijọ́. Ṣé rí gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ láàárín èmi àti yín? Kò wo èmi náà bẹ́ẹ̀. Ọ̀, èṣù ló ń dàrin wa rú. Mo kàn ṣàfẹ́ kẹ́ ẹ jọ̀ọ́ torí Ọlọ́run kẹ́ ẹ dáríjì mi, kẹ́ ẹ má bínú sí mi, ṣé ti gbọ́?
Àǹtí Tóyọ̀sí, kò sí problem. Ẹ mọ̀ pé ọkùnrin lèmi, mo ò dẹ̀ ní issue kankan pẹ̀lú yín. Àmọ́ tó bá ti jẹ́ bẹ́ẹ̀, kò sí wàhálà nìyẹn.
Tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ ṣé gan ni, inú mi dùn gidi gan ni. Ẹ ṣé gan ni. Ẹ dẹ̀ wá join mi náà.
Àǹtí Tóyọ̀sí, mo máa ń mú àwọn nǹkan báyìí lẹ́yìn soft drink nìkan.
Ẹ kì í mu ọtí báyìí. Irú ọtí wo lẹ wá mu?
Bóyá bí Coke, mineral or soft drink, àwọn nǹkan tí máa mu nìyẹn.
Ah, ah, Uncle Kúnlé, abẹ́ ṣe dàgbà tó yìí, ẹ̀yin, ẹ̀ tí ẹ̀ já rárá, ẹ mọ bó ṣe ń lọ. Ẹ gbà kẹ́ mú nǹkan lọ́wọ́ mi jàre, kí ló wà ń bẹ̀? Ẹ mú ọtí báyìí. Ẹ dàgbà tó yẹ sọ pé ẹ mọ ọ̀rọ̀ ọtí báyìí. Ẹ mú, ẹ mú, ẹ mú, ẹ mú, ẹ mú.
Ẹ wo, èmi àti yín a jọ máa parí ìgò yìí. Ó yẹ mú ẹ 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 mú.
Kò sí wàhálà.
Ah, inú mi ti ẹ̀ dùn bí mi àti yín ṣe ráyè bára wa sọ̀rọ̀. Ẹ máa wá wò, láti èní lọ, èmi àti yín a máa close bàjẹ́bàjẹ́. Kò sí anybody tó máa láàrin mi àti yín. A máa ṣe wọlé wọ̀de, a máa ṣe, a máa dàbí five and six. Ẹ̀hẹ́n, Uncle Kúnlé, mo tiẹ̀ gbọ́ tí ẹ̀ ń bá daddy yín sọ ní last week pé ẹ fẹ́ kọ́ driving àbí nǹkan kan.
Lóòótọ́ ni mà.
Ẹ̀ẹ́n, kò sí problem. Èmi máa kọ́ yín ní driving yẹn. Ẹ ṣáà mọ̀ wípé èmi ò níṣẹ́ tí mò ń ṣe lé ni mo máa ń wà. Èmi dẹ̀ mọ mọ́tò wà dáadáa. So anytime tẹ́ bá ti free, ẹ wá bá mi ká lọ máa kọ́ driving.
Ẹ̀ẹ́n, inú mi dẹ̀ máa dùn gan tẹ́ bá kọ́ mi o.
Kò sí wàhálà. Ah, ẹ mú drink yín ni, ẹ mú, ẹ mú.
Àmọ́ ojú mi ti ń ṣe bàìbàì ni.
Ẹ ojú yín ṣe bàbà. Ah, ẹ wo Uncle Kúnlé, time tó dáa láti kọ́ driving gan rèé. Ah, ẹ lè rọ̀kan dáadáa. Ẹ yóò mọ̀ wípé wèrè náà fi ń wa mọ́tò l'Ékòó ni. Ah, ojú lásán ò ṣe é wà. Ẹ ní láti wà on point kẹ́ tó wa mọ́tò l'Ékòó. Ṣé ti yé? Torí àwọn wèrè náà pọ̀ nínú àwọn tó ń drive l'Ékòó. Ṣé ti yé? Ẹ̀hẹ́n, ẹ dààmú, ẹ dààmú, ẹ mú ìtókù. Àníṣe ẹ lè fojú lásán drive, ẹ da ìtókù hàn. Ẹ dààmú, ẹ mú, ẹ mú, yẹ mú díẹ̀ sí i. Ẹ̀hẹ́n. Bẹ́ẹ̀ mú yẹn ló dáa.
Àmọ́ máa wọ́n dẹ̀ ni pé kò dáa kéèyàn máa mọtí kéèyàn tó drive.
Irọ́ ni. Ẹ jẹ́ ká lọ. Ẹ̀hẹ́n, Uncle Kúnlé, ẹ mọ nǹkan tá a máa ṣe báyìí. Ṣé rí, mo fẹ́ kẹ́ drive mọ́tò yìí lọ sọ́nà ìsàlẹ̀ ń bẹ̀. Ṣé ti yé yín?
Àǹtí Tóyọ̀sí, mọ́tò yìí ò tí ì yé mi.
Ah, láti bí wákàtí kan tá a ti wá di mọ́tò tá a ti ń kọ́ mọ́tò látàárọ̀, gbogbo àdúgbò yìí láti rìn káàkiri, ẹni kò yé yín.
Bẹ́ẹ̀ ni màá.
Kí ni ò yé yín bẹ́ẹ̀? Ṣé bí tẹ́ bá ti start mọ́tò, ẹ kàn tẹ́tọ́ tún ni ẹ dẹ̀ máa lọ.
Àti wípé ojú mi ń ṣú.
Ojú yín ṣú. Ah, ṣé ọtí tá a mú látẹ̀kan yẹn ni ò tí kúrò lójú yín? Ah, ah. Ṣé bí mo ti sọ fún yín, mo ní wèrè lèèyàn fi ń wa mọ́tò l'Ékòó yìí. Wọn kì í fi ojú lásán drive l'Ékòó. Ṣé rí o, jẹ́ kí n tún wá sọ nǹkan fún yín o. Gbogbo ìgbà tẹ́ bá ti fẹ́ máa drive, ẹ ní láti kọ́kọ́ máa ṣáyó, kójú yín kó máa ṣe ṣàrà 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 ṣàrà. Tẹ́nibọ̀dì bá ṣòṣì lọ́nà ọba yẹn kọ́ lẹ́sẹ̀ dànù. Ṣó ti yé yín?
Kò dáa, kò dáa.
Ẹ wò, ẹ̀yin fi yẹn sílẹ̀. Ṣé rí mọ́tò yìí, mo kàn fẹ́ kẹ́ ẹ rọra rìn lọ sí ọ̀nà ìsàlẹ̀ yẹn. Ṣó ti yé yín? Ẹ kàn jẹ́ pé ó yẹ, ó yẹ, bọ́lẹ̀ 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 bọ́lẹ̀. Ẹ tí mọ mọ́tò wa. Ẹ ó yá, ẹ máa lọ bẹ́ẹ̀. Àlọ́ lámilámi là ń rí ẹnìkan rábọ̀ ẹ̀. Olórí burúkú ọmọ àlè, ayé ẹ̀ ti bàjẹ́. Igbó nílé ọ̀bọ wèrè lọ́ọ́ parẹ́ dànù. Ó lòṣì ọmọ òfò. Kó tiẹ̀ tún lókun èèyàn lọ́rùn.
Dáradára. Ìwọ fámìlì ìyá ẹ wo ló mọ mọ́tò wa tó kọ ẹ ní mọ́tò tí o fi gbé mọ́tò tó lọ bà fẹ́ǹsì onífẹ́ǹsì jẹ́? Ọlọ́run yọ ẹ́ gan ni o, torí tó bá jẹ́ pé èèyàn ló kọlù tó mú ẹ, oh bye bye. Wọ́n á mú ẹ báyìí, òun ẹ̀wọ́ àti yẹ́ ẹ̀, wọ́n máa mú yín lọ báyìí, máa kàn máa wọ ẹ ni, máa wọ ẹ méjèèjì tó máa fi tì í mọ́lé. Bẹ́ẹ̀ náà ni wèrè tibí tó lọ mu tí yóò tó wà tí gateman Ìjẹ̀bú tó sùn lera wọn lórí tí mo bá wọn tó sòṣì mi báyìí. Tó ṣe rádaràda bí ọbẹ̀ ọlọ́kà, bí ẹni tí ò rẹ́ni bí. Oh, lọ́run yẹ gan ni o, I'm telling you, ká ní pé ṣe ló gbé mọ́tò yẹn tó lọ fi pààyàn, màá sìn ẹ́ dé court, màá jẹ́rìí gbé ìjọba pé kí ìjọba jọ kán bá mi pa ẹ́ dànù. Nonsense. Yes. What is ah? If you tell me any ah, what is ah?
Ẹ wo, èmi fẹ́ kẹ́ ní sùúrù. Ọlọ́run ò ní jẹ́ ká rí gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ yìí, kò ní ṣẹlẹ̀ o, torí mi ò mọ ibi tí gbogbo nǹkan burúkú burúkú yìí tó gbà wọlé sí wa lára. Ó yẹ ká fura o.
Kò sí kankan ibi, kò sí kankan ibi, kò gbábi kankan wá. Ìwọ ni kò mójútó àwọn ọmọ ẹ. Ibi tó yẹ kó wo wo bẹ̀, ibi tí ò yẹ kó wo ló ń wò. Kò sẹ́ni kankan tó ń ṣe nǹkan kan. Àwọn ọmọ ẹ ni kò mójútó, kò tọ́ wọn bó ṣe yẹ kí ìyá jókòó ti ọmọ. Ó ṣe nǹkan mí ni. Nonsense.
Ṣé ẹ fẹ́ pa mí ni? Ṣé ẹ fẹ́ pa mí ni? Ha! Òótọ́ ṣáà ni bàbá ẹ̀ sọ. Ẹ ti ẹ̀ gbàgbé nípa ti fẹ́ǹsì. Tó bá jẹ́ pé èèyàn ló fi mọ́tò yẹn pa ń kọ́. Yé! Tó bá jẹ́ èèyàn ní kọ́. Ohun tó máa ṣe gangan ló ti sọ yẹn exactly. Igbó bó wá ní kémi lọ. Gbogbo rádaràda játijàti tí gbogbo yín tiẹ̀ wá ń ṣe nínú ilé yìí. Igbó bo ni kí n sọ pé mo ti kó. Ọlọ́run dàbí pé nǹkan ṣe mí. Ọlọ́run máa ṣàánú fún mi. Kí ni gbogbo eléyìí? Ha!
Ọ̀rọ̀ yìí mà ti ń dogun dọdẹ lọ o. Ẹgbọ́n ni mo lọ̀rọ̀ yìí máa já sí.
Sweetheart.
Yeah, darling.
Hey.
What is it?
Tẹ́ bá mọ nǹkan tó ṣẹlẹ̀ lẹ́nu.
Kí ló ṣẹlẹ̀?
In fact, ẹ tí ẹ lè imagine ẹ.
Àní kí ló ṣẹlẹ̀?
Ẹ lè believe wípé Tolú ti ń jalè.
Tolú ó ń jalè.
Bẹ́ẹ̀ni, ó ti ń jalè, ó ti ń fẹ́ wọ̀.
Ah, how?
Ṣé rí o, ojú mi méjèèjì báyìí, òun ni mo fi rí, kò ń ṣe pé wọ́n ní wọ́n pé o. Bí mo ṣe ń clean ilé látàárọ̀ náà rí o, mo bá dé ní kí n bọ́ sí bedroom yín, kí n bá yín clean ẹ̀ o. Bí mo ṣe rí tó yọ kẹ́lẹ́kẹ́lẹ́kẹ́lẹ́ wọlé nìyẹn. Bó ṣe lọ sí di drawer yín yẹn ló bá dẹ̀ ṣe ló bu owó ńlá ẹ̀.
Ní Tolú?
Bẹ́ẹ̀ni.
Tolú! No, ó ń jalè.
Ẹ wo, ẹ má pariwo síta. Ṣé rí owó yẹn? Ẹ wò, mi kò ń ṣe pé mo exaggerate. Owó yẹn á fẹ́ wọ 100K. Bẹ́ẹ̀ ni, á wọ 100,000. Bó ṣe bu owó yẹn báyìí rí kàṣàgbà ló bu owó yẹn. Ṣé rí, tẹ́ bá fẹ́ confirm nǹkan tí mò ń sọ.
Yes.
Ó ti múra àti jáde báyìí. Ṣé rí owó yẹn bó ṣe jí tán, ó lọ kó sínú pọ́ọ̀sì red kan tó fẹ́ gbé jáde. Tó bá ti ń lọ, ẹ̀yin pẹ́ padà pé kó jẹ́ kẹ́ ẹ wo nǹkan tó wà nínú pọ́ọ̀sì yẹn, ẹ bá owó yẹn ń bẹ̀.
Okay. Á bá mi bí báyìí.
Ẹ má sọ wípé mo sọ.
No, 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 wọ́n bá mi bí báyìí fẹ́. Channel 157.
Hello, Daddy.
How are you?
Good afternoon, sir.
Yeah, good afternoon.
And I'm heading out. Just sorry, Daddy.
All right.
All right, bye.
Má pẹ́ o. Tolú.
Yes? Oh, Dad. Daddy.
Let me see your bag.
My bag?
Yeah, your bag.
Oh.
Don't I have the right to check your bag?
You do. Bag over it. Okay.
Ó lọ sí rí owó yìí.
Owó?
Yeah, owó.
It's not mine. Èmi kọ́ mo ní.
Ìwọ kọ́ ló ní. Báwo ló ṣe dénú báàgì ẹ? I tell you what, this is my money.
Daddy, this money is not mine.
So o ti ń jalè. Tolú, ò ń jalè. Ẹ ìjọ wo ló bẹ̀rẹ̀ pálapàla eléyìí?
Daddy, mi ì jalè,
Ó ò jówó abọ́wọ́nú báàgì ẹ̀ náà, ó dẹ̀ ló jówó.
It's my bag, yes. Bag mi ni, but.
I used to know you, but ìgbà tó ti bẹ̀rẹ̀ sí jalè mi ò mọ̀ ẹ́ mọ́.
Daddy, I didn't take your money. I will not do that. You know me.
Oh God, oh God. So, o lè paraku ni ẹ.
I didn't take any money.
Ohun táláìmọ̀ kan ọkùnrin máa fi ṣera ẹ̀ ló máa pọ̀ o. Ó jẹ́ ronú ẹ sọnù kó má bàa sọnù mò ń ké tọ̀tàn ọkùnrin.
There are no two ways about it.
Mọ́mì, ṣe bí mo sọ fún yín, mo sọ fún yín pé Tóyọ̀sí ló ń dànù lé irú. Bẹ́ẹ̀ ni, òun ló ń kọ ẹ̀yìn wá sí bàbá wa.
Mọ́mì, ṣé bá a ṣe máa máa wò ní tí Tóyọ̀sí máa fi dánú lé wa rú bí omi odò tó tòrò?
Mom, can you imagine? Èmi tí mi jalè rí ilé ayé mi, wọ́n wá fi ẹ̀sùn olè wọ́n fi kàn mí. Ah, Mom!
Ẹ wá dúró náà, irú orin wo la lè kọ sí gbẹ̀du tó wà nílẹ̀ yìí?
Mọ́mì, ẹ wo, kò sí orin tá a lè kọ sí gbẹ̀du. Báwa ṣe wàyà lè fi hip hop jò. Ẹ wo nǹkan tí máa ṣe fún Tóyọ̀sí, inú mi ló wà.
Kí ló fẹ́ ṣe fún? Mo ní kí ló fẹ́ ṣe fún? Ẹ ti ní plan àbí? Ṣé rí tẹ́ ẹ bá ṣe ìṣekúṣe kankan, tẹ́ ẹ bá ṣe nǹkan kan tí mi ò rán yín, ṣé rí kélé àgbẹ̀yìn mẹ́tẹ̀ẹ̀ta báyìí. Òun lẹ gbọ́ yẹn o, ìjà máa di mélòó? Ó máa di méjì, ẹ máa rí ojú pípọ́n mi. Tó bá ṣe nǹkan kan sí, especially ìwọ, tó bá ṣe nǹkan kan sí, wàá kàn dínú iyọ̀.
Ẹ̀dá ní fòwú ṣàfọwọ́ fàṣàyè wọn. Ilẹ̀ tòtò ó di kòtò mọ́. Ẹ má fa ṣoṣo ayé, ẹ má fa ṣoṣo léwu. Ẹ fìjà bẹ́ẹ̀ ò mọ̀ kẹ́ lọ́mọ. Ẹ fìjà gbẹ̀mí o. Afẹ́fẹ́ ń fojoojúmọ́ fẹ́, kò sẹ́ni tó lè sọ ìgbà afẹ́fẹ́. Ah, ogun tó ń jà ní tó já fọwọ́ fà ọ́ bẹ́ẹ̀ gẹ́lẹ́ náà ti rí
Uncle, ẹ káàsán.
Ẹ káàsán.
bẹ́ẹ̀ dẹ̀ ni kò ṣeé fojú rí ẹni tó ní
Ẹ jọ̀ọ́, Sọjí ni mo bẹ̀rẹ̀.
Kò sí nílé, òun gan lèmi náà wá wá.
ilé aláyọ̀ tó fẹnu pé kú wá ìbẹ̀rẹ̀ ogun
Ó pè mí, ó lóun wá ara ìgbà tó máa dé bíbá mi bá. Mo dẹ̀ ti pé padà, lóun ò ní pẹ́ dé.
Báwọn Sọjí ṣe máa ń ṣe báyìí?
àárín kò má sẹ́ni tó mọ̀ gbẹ̀yìn o.
Tẹ́ bá máa ń dẹ̀ lè dúró dè.
Uncle, ẹ jọ̀ọ́, ẹ mọ̀ mi.
Ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, ẹ dákun ẹ ṣàmì o, ilé aláyọ̀ wa kò ní dìbàjẹ́ o.
Mi ò rò pé mo rí ojú yìí rí o. Ah, ojú yìí, ẹni tó tún fẹ́ jọ yín tí mo mọ̀, ẹni ẹ̀ ń ta bọ́ọ̀lì níbi junction lé wa. Mi ì rojú eléyìí rí, ẹ má bínú.
Ẹ rí èmi rí.
Mi rò pé mo rí yín láyé mi.
Ẹ jọ̀ọ́ jọ̀ọ́ láti rántí. Níjọ́ tẹ wá sílé wa, tẹ́ ń claim pé ẹ̀yin ni boyfriend mi.
Mo ní mi ò mọ̀ yín rí. Ẹni mò ń claim bíi pé kinní kan. Wo ẹ woman yìí. Gbàgbé gbogbo yẹn.
Ẹ ní sùúrù.
Ẹ gbàgbé gbogbo yẹn wo.
Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Kí ló dé?
Ẹ wá, ẹ jọ̀ọ́. Ẹ wo uncle, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ṣé rí lẹ́yìn mi àti yín, kò sí anybody níbí báyìí yàtọ̀ fún Ọlọ́run. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ jẹ́wọ́ fún mi. Ṣé mọ̀ mí rí lóòótọ́? Ẹ sọ̀rọ̀.
Ẹ wo woman yìí, mi fẹ́ wà láàárọ̀ yìí ni. Ṣé gbọ́? Mi ò fẹ́ wàhálà rárá rárá ni. Mo wà iṣẹ́ ni mo ṣe. Mo dẹ̀ ti ṣiṣẹ́ tán nìyẹn tó dẹ̀ ràn mí, mo dẹ̀ ti jẹ́ kó yé pé mo ti parí iṣẹ́. I'm out.
Ẹ jọ̀ọ́ uncle, ṣé rí mo fẹ́ kẹ́ sọ ẹni tó rán yín níṣẹ́ yẹn sí mi. Ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ẹ train fún iṣẹ́ CID ni. Àbí ẹ tọ́ nǹkan kan lákẹ́ tó máa béèrè ọ̀rọ̀ lọ́wọ́ mi?
Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ ṣe rí mi, mo jọ ẹni tó kọlà. Àbí? Àwọn tó kọlà gan ti ń já. So kì í ṣe irú mi lẹ́kàn máa sọ̀rọ̀ gbàgà tẹ́kàn fẹ́ gba information just for what?
Ẹ wá uncle, ṣé mo nǹkan tó ṣẹlẹ̀? Tí mo ṣe wà, máa fún yín ní 100,000 tẹ́ bá sọ fún mi.
100,000.
Bẹ́ẹ̀ni.
Ẹ sure pé ẹ máa san 100,000?
For real.
Bí mo ṣe wà yìí, street boy ni mí o. Mo lè wà ní street yẹn àti jẹ àti mu náà ni. Kò sí nǹkan táwa ò lè ṣe nítorí owó. Tó bá jẹ́ bẹ́ẹ̀, ga orí ga òun nà, ẹ jẹ́ kí n mọ bó ṣe ń lọ, owó rè, ọjà rè.
Ẹ sọ fún mi. Ok, ẹ tẹ́ bá sọ fún mi, máa lọ fún yín lówó nu mọ́tò mi.
Kò possible. Ẹ fún mi tẹ́ bá máa gbọ́ information, information lásán lẹ fẹ́ gbọ́, màá sọ yẹn, ó kéré nǹkan tó Ọlọ́run lè ṣe. But just give me whatever you want to give me, the 100K, pam.
Ẹ gbà, ẹ gbà. Ẹ máa lọ, mi àti máa lọ sí mọ́tò mi.
Ó ní iye tó bá dé lọ́jà, kò sí wàhálà. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ọ̀rọ̀ kékeré ni, ó simple bíntín. Lady Tóyọ̀sí, ìyàwó Popsi yẹn, last wife yẹn, òun ló gbéṣẹ́ yẹn fún mi.
Tóyọ̀sí ló rán ẹ̀yin sí mi. Uncle, ẹ̀yin náà dẹ̀ wá jíṣẹ́ láabi. Ṣé mọ̀ mí rí? Àìkà níyìn o. Ẹ dẹ̀ bẹ̀rù Ọlọ́run bẹ́ẹ̀ ṣe wà, ìkà níyìn. Ìkà níyìn bó ṣe ń wò mí.
Ṣé nǹkan tá a jọ ṣàdéhùn sínsìn ni? Láàárín ìṣẹ́jú mélòó story ti ń change. Tó bá yẹ pé bẹ́ẹ̀ máa react ni, bá ti gbówó yẹn sókè jù báyìí lọ, èlò 100,000 ten torí ẹ̀ pariwo.
Sorry, sorry, please. Ó kàn ká mi lára nìkan sí mi rí yín rí mi mọ̀ yín rí.
Ẹ má jẹ́ kó ká yín lásán, ẹ wo ẹ jẹ́ kí n
Ẹ wọ́n ṣe nǹkan tẹ́ ṣe fún mi jọ yẹn. Bọ̀ ẹ má bínú, ẹ jẹ́ ká lọ, máa fún yín lówó yẹn.
pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń ṣe iná.
Ẹ jẹ́ lọ, ẹ jẹ́ lọ. Ẹ jẹ́ ká lọ sẹ́ẹ̀.
Ẹ wá ẹ
Tóyọ̀sí ló rán ẹ̀yin sí mi. Lẹ́sìn nǹkan tẹ́ ṣe ń jọ yẹn fún mi.
story ti change, story ti change, story for the gods, gbàgbé.
Ẹ̀yin náà dẹ̀ ṣe. Ó yá, ẹ wá lọ gba owó yẹn.
Tí information ẹ bá lọ bá nǹkan mi dé, ẹ wá á nínú.
Ẹ jẹ́ ká lọ, máa fún yín lówó yẹn.
Tóyọ̀sí rán ẹ̀yìn sí mi. Tóyọ̀sí, ayé ẹ̀ máa bàjẹ́ ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Tóyọ̀sí, wò ó, ẹ jẹ́ àlọ́.
Wọ́n á fi ṣe Tóyọ̀sí ló sọ.
Ó ṣe ẹ̀dá ní ṣàfọwọ́ fàṣàyè. Ilé tuntun ilé tuntun ọdí kò mọ́. Ayé ẹ̀ máa fà ṣoṣo. Ó léwu ó léwu.
Tóyọ̀sí àgbẹ̀ àgbẹ̀ ṣé ní bó ṣe wà ayé ẹ̀ máa bàjẹ́ ni. Ìwọ ọmọ òṣìṣẹ́ lórí burúkú ọmọ yìí tónú ẹ̀ ti dùn ún sí yìí bí ó ṣe kọ ẹ̀yìn wá sí bàbá wa àbí bẹ́ẹ̀ kọ́ sọ̀rọ̀.
Ẹdún náà, ọ̀rọ̀ òṣìwò lẹ́ ń sọ jáde lẹ́nu? Ta ló kọ ẹ̀yìn yín sí bàbá yín? Ṣé báyìí lẹ yọ ọmọ àlè tẹ́ yọ ọmọ òṣì tẹ́ ń dójú ti bàbá yín káàkiri? Ẹ̀yin oníṣekúṣe, ẹ̀yin ọmọ ọ̀nà, ẹ̀yin ọmọ àṣìgbé, ọmọ wọ́ọ̀dù tẹ́ fẹ́ bá ẹjọ́ bàbá yín lójú jẹ́, tẹ́ bẹ̀rẹ̀ sí rìnrìn kùnrin, tẹ́ ṣẹ̀ṣẹ̀kúṣe, tẹ́ mú mọ́tò, tẹ́ ń là mọ́lẹ̀, tẹ́ ń là mọ́gi, tẹ́ fẹ́ sọ bàbá yín darúgbó.
Wọ́n kì í sọ fún ẹ, kò sí ọ̀rọ̀ lẹ́nu ẹ. Ìwọ ọmọ òṣèré lórí burúkú yìí, ṣé wọ́n ní nǹkan tí wọ́n wá fi jọmọ lọ wàhálà máa fi wọ́n eléyìí yìí. Wọ́n á kílẹ̀ ń lówó.
Kí ló dé?
Tolú, ṣé kò tí ì tó kó odidi náà lẹ́wọ̀n ló ń ṣí gan. Kọ́ máa sun bí ẹni pé ó lọ sí club mọ́jú, wọ́n mi ò kí ṣe ọmọọṣẹ́ ẹ̀ o. Kí lè jọ? Tolú, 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 yé! Ah! Tolú, Tolú, yé! Mọ́mí! Tolú, ah, daddy, ah! Ah, yé!
Ẹ̀gbọ́n, níbo ni gbìngbà wọlé ó ṣe? Níbo nìkú tó ń pa ní gbé tí ń wá o? Ọmọ fò ṣọlẹ̀ òkú, ó máa ṣe. Níbo ni gbìngbà wọlé o? Òye nìkan o. Ẹ̀gbọ́n, níbo ni gbìngbà wọlé ó ṣe? Níbo nìkú tó ń pa ní gbé tí ń wá o? Ọmọ fò ṣọlẹ̀ òkú, ó máa ṣe. Níbo ni gbìngbà wọlé o? Òye nìkan o. Níbo nìkú tó ń pa ní gbé tí ń wá o?
Ìgbà wo làwọn yẹn fẹ́ dé báyìí?
Kò ní pẹ́ dé, kò ní pẹ́ dé, ẹ ṣáà jẹ́ àní sùúrù. Ẹ wò, ẹ jẹ́ ká ṣe tí ká ṣètè máa lọ lórí ilẹ̀ tí ń ṣú o. Ẹ má wọrí, ó kù díẹ̀, á ti máa bọ̀ gan lọ́nà.
Ẹ wo, àwọn ò ní time, ní time.
Àti látàárọ̀ ni.
Ẹ gbà mí, ọsibítù, ẹ gbà mí, ẹ gbà mí. Níbo, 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 níbo? Hospital, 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 níbo? Ẹ ṣílẹ̀kùn hospital, ẹ ṣílẹ̀kùn hospital ọ̀yá hospital.
Ronaldo ìṣáà ni, Ronaldo yìí ni. Ah, ẹ̀dùn. Oh. The Maria grateful for amazing. Oh, kò ṣe wá níwà grateful. Ah, ó ti ní injury. Oh. Hello? Yes, èmi ni mò ń sọ̀rọ̀. What? Ah! Stray bullet.
Ìyá wa, ẹ pè mí, kí ló ṣẹlẹ̀?
Ẹ́, wọ́n gbé wọn lọ sọ́spítù.
Ẹ ṣé wọ́n wá ti ń gbádùn?
Ṣé wọ́n ti wá ń gbádùn báyìí?
Ń gbádùn. Kí ló dé? Kí ló dé? Ìyá wa, tani tani? Yẹ yẹ yẹ, ìyá wa, ìyá wa, ìyá wa, ìyá wa, wàhálà wà, yẹ yẹ yẹ, ikú ń bọ̀, ìyá ẹ wọ́n bẹ́ẹ̀ wọ́n bẹ́ẹ̀.
A máa kó ọ̀rọ̀ èèyàn ọ̀rẹ́ mi. Ìyàlẹ́nu ló jẹ́ ńgbà tí mo tún gbẹ́ lẹ́ẹ̀kejì yìí o. Ah! Àánú chief máa ṣe mí o. Torí nǹkan burúkú gbáà ni kí má jì sí tójú òbí rọrùn.
Kí ló dé?
Tina, bá a tún ṣe rí nìyẹn.
Ọlọ́run jọ̀wọ́ dáwọ́
Bá a tún ṣe rí nìyẹn o. Ah, in fact, mi ì tiẹ̀ lè sọ wípé nǹkan tó ń ṣẹlẹ̀ rí láàrin oṣù kan, ọmọ mẹ́ta.
Sad.
Ah! Hey! Mo bá wá bógun èṣù rí o.
Ọ̀rẹ́ mi, but kí ló ń sọ lẹ́nu yìí? Lóòótọ́ ló sad, but àdúrà ẹ̀ ló gbà. Àwọn tó ní ẹ lára tí wọn ò jẹ́ kó enjoy ọkọ ẹ̀, àwọn lọ́lọ́run ti bẹ́ẹ̀ mú sọ́dọ̀ yìí. Nǹkan tó kù fún ẹ ni pé kó má ṣe yọ̀tọ̀ mi nínú ilé ọkọ ẹ̀, kò sí disturbances kankan mọ́ yẹ́.
Ọlọ́run jọ̀wọ́ dáwọ́
Tina, irú ọ̀rọ̀ burúkú wo ló ń sọ lẹ́nu yìí? Tó torí Ọlọ́run máa wà kó bá mi bíbá yọ. Àwọn tó ń yọ mí lẹ́nu bíi ti báwo? Tá bá ń jà bíi ká kúkọ̀. Tí mo bá ń bá àwọn ọmọ yẹn jà, kó ń ṣe bí kán kú o. Àjọ torí Ọlọ́run, mi ò lọ́wọ́ nínú kó wọ́ ṣàánú mi. Ẹni tó bá gbọ́ nǹkan tó ń sọ ìṣe náà máa rò bẹ́ẹ̀ mi ni mò ń pa wọ́n.
Ó dá, mo ti gbọ́, má bínú. Ìgbà wo ni chief máa wá dé báyìí?
Kí ló dé?
Kò sẹ́ni tó ìgbà tó máa dé o.
Ọlọ́run jọ̀wọ́ dáwọ́ ibi
Ọmọ mi, mọ́ mi, ogun bẹ́ẹ̀ ṣe ń ṣe yóò yé mi. Wọ́n lọ, ta ni mo fẹ́ pè báyìí? Àmọ́ mi, ẹ̀dẹ̀ mọ̀ pé dádì ò sí ilé. Mọ́ mi, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi. Mọ́ mi, ẹ ṣàánú mi, ó ti sú mi. Ìwọ lọ, bá mi fún yá mi lálàáfíà. Mọ́mí, nǹkan tí màá fojú tó yà sí nínú ilé yìí, mo sọ fún yẹn ní kí n fi sílẹ̀. Ẹ wo ilé yóò ní lọ jọ gbé mi àti ẹ̀ sí o. Ilé yóò ní jọ gbé mi àti ẹ̀. Ẹ kò ṣíwọ́ bá ní mo ti sùn. Ẹ kò ṣíwọ́ ní mo sùn. Tí wọ́n sì máa gbá mi lẹ́yìn. Tí wọ́n sì máa gbá mi lẹ́yìn.
Níbo nìkú tó ń pa ní
Tóyọ̀sí, Tóyọ̀sí, àṣírí ẹ̀ òbò. Àjẹkẹ́ lànà ọmọ kú lẹ́yìn. Ìwọ pa odindi ọmọ mẹ́ta láàrin oṣù kan. Àwọn ọlọ́run máa mú ẹ. Ọlọ́run mú ẹ, mọ̀ ẹ sọ́fún ọ̀rọ̀ mi bá tiẹ̀ jẹ́ ni. Ìwọ ló ṣe lórí burúkú ọmọ yìí.
Àǹtí, ẹ take it easy, ṣáà rí pé òun náà ń grief lọ́wọ́.
Sọ̀yọ̀yọ̀, ṣé mo dá tiẹ̀ sí? Gbé ìbọn ọ̀rọ̀ ọ̀rẹ́ àjẹ́ wọ́n fi lọ mí ń dá sí. Tóyọ̀sí.
Àánú ṣe mí o. Ọmọ mẹ́ta láàrin oṣù kan o. Kí ló dé? Ọlọ́run jọ̀wọ́ dáwọ́ ibi dúró. Torí bó ṣe ń lọ kò yé ní ó máa ṣe o. Ẹ̀gbọ́n, níbo níbi ń gbà wọlé ó ṣe?
Daddy, daddy.
Níbo nìkú tó ń pa ní pé tí ń
Ṣé mo rán yín níṣẹ́ tó tó yìí ni? Ṣé mo rán yín ní nǹkan tó tó yìí nítorí Ọlọ́run, daddy? Ṣé mo ní kẹ́ ẹ pa àwọn ọmọ ìyá lé mi fún mi ni? Ah!
Kí ni mo ṣe?
Kí ni òde? Ṣé ẹ mọṣẹ́ ibi tẹ́ ṣe ni? Ẹ̀dẹ̀ wọ́n ń pretend bẹ́ẹ̀ ni pé ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Lọ́jọ́ kìíní àná tí mo kí wá báyìí, tí mo láwọn ọmọ ìyáálé mi, ipe wọn ní mi lára nulẹ̀, kí ẹ bá mi ṣe wọ́n bọ́ṣẹ́ ṣe ń ṣejú. Èmi lérò pé bóyá ẹ̀kan máa fi àìsàn ráńpẹ́ àbí nǹkan, àbí kí bàbá wọn kó lé wọn kúrò lé, òun lè máa fi ṣe wọ́n. Èmi ò mọ̀ pé máa bẹ̀rẹ̀ sí pa wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan ni. Ah, daddy, mi ò rán yín níṣẹ́ tó tó yẹn. Mi ò lẹ́mìí wọlá tó tó yẹn, mi ò lẹ́mìí àti pààyàn, mi ò ní kẹ́ ẹ ṣe nǹkan tó tó yẹn fún mi. Ẹ ti sọ mí lẹ́nu, ẹ ti sọ mí lẹ́nu, ojú burúkú ni gbogbo èèyàn fi ń wò mí ládùúgbò sí, ẹ ti pa mí.
Mi ò ṣe nǹkan kan níjọ́ yẹn o. I didn't do anything.
Ẹ jọ fòyìnbó lè jáde tó òyìnbó mo ń bá yín sọ yìí. Àti gbogbo àwọn ọmọ tẹ̀ ń padà lọ́wọ́ kọ̀ọ̀kan kan tó ẹni ní ṣe ẹni ṣe kíní kan kìnìún kan.
Mo máa kàn fi yẹn tiẹ̀ síwájú níjọ́ yẹn ni o, ọkàn ló fi lè balẹ̀. Ifá kì í parọ́, bẹ́ẹ̀ lọ́rùnmìlà kì í ṣe ké o. Èmi kọ́ ni mo pa wọ́n o.
Ẹbùn tó jọ yẹn daddy yẹn sọ fún mi wípé ẹ máa dín pẹ̀lú àwọn ọmọ yẹn ni.
Tí mo fi ní wọ́n gbòkú wọn tì lọ́wọ́ rẹ̀.
Nǹkan tó sọ gọ́gọ́ nìyẹn ló máa gbòkú àwọn ọmọ yẹn tì lọ́wọ́ mi, èmi dẹ̀ wò pé ilẹ̀ ń pa wọ́n ni.
Mo mọ̀ fi tu wọ̀ nínú ni kọkàn rẹ balẹ̀ balẹ̀.
Lè bá mi, ibo wá ni iná tí wàá jó wá báyìí? Kò sẹ́ni tó máa gbà mí gbọ́ pé mi kọ́ ni mò ń pa àwọn ọmọ yẹn. Daddy, kí ni mo fẹ́ ṣe báyìí?
Ọmọ mẹ́ta láàrin oṣù kan
Ó dá bọ́rọ̀ bá rí báyìí. Ilẹ̀ láàbí
kí ló dé? Ọlọ́run jọ̀wọ́ dáwọ́ ibi dúró.
Ara ẹ̀dá ní bàtà lórí yanjú. Ara ìjẹta ní bó ti ẹ̀ lẹ́lẹ̀ gan. Wọ́n jọ màmá dá. Ara àrùn mi ọ̀wọ́ sọ. Àdé abúyáwó ta. Èyí ní ìsàlẹ̀ máa lẹ́dùn mọ́rẹ̀. Wọ́n kéde ní bàgbà. Ìṣẹ̀lẹ̀ yàwó pẹ̀rẹ̀. Èké ní pẹ̀rú. Èpè ní pọlẹ̀. Kí ni ìmọ̀ ṣe fún ọ? Nígbẹ̀yìn iye kan tó bá dání. Yàn dàbí ẹ̀dá. Yàn dàbí ẹ̀dá.
Yàrá sà.
Ẹ wò, bó kò bá jìnnà, ilá kì í kó. Níbo nìyá àwọn ọmọdé yìí wà?
Ó wà nílé sà.
Torí òun ní bẹ nídìí ọ̀rọ̀ àwọn ọmọ yìí o.
No sir. Àdùnní. Ìyàwó mi. Ẹ sà, kò possible o, ẹ má bínú sá o, mi ò bá jiyàn bẹ̀, kò possible torí ó ní ìyá tó bí àwọn ọmọ tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí sà.
Please don't get me wrong. Lóhun ní í ṣe wọ́n o. Tá a bá ti rí ìjà àwọn ọ̀rọ̀ yìí ti níyanjú.
Ó dà, àmúdébí rà, ṣé ká ṣàmùsí mo débí?
Ìdí kan tún rèé o. Ẹ má wàá jẹ́ ó jábìrà o. Torí ikú rọ̀ dẹ̀dẹ̀dẹ̀dẹ̀ lórí rẹ̀ báyìí.
Ẹ ok, àmúdébí báyìí, a lọ mú wá báyìí báyìí báyìí. Ṣé tabasha àti mú débí ó ti tán?
No problem, everything is solved.
Ah, no problems.
Ọ̀rọ̀ yìí mà ti ń dogun dọ̀dẹ lọ o. Ẹ gbọ́ ni mo lọ̀rọ̀ yìí máa já sí.
Oh yes. How far?
Ẹ wò, kò sí improvement o.
Kò sí yàtọ̀. Ẹ ó yá, dìde Àdùnní, mo ti rí ibi tí solution wà, wọ́n ní kí n máa gbé ẹ bọ̀.
Ah ah, but daddy, ń bo lẹ́ ń gbé mọ́mì mi lọ?
Ó máa ṣe o, ṣé ọmọdé ni wọ́n ni? Ẹ ó máa ṣe o, ẹ olùmọdé ò máa máa wòdì yẹ ló máa máa ṣá o. Ọmọdé ń ṣe ẹ ni. Ẹ o mọ̀ pé o tí ì mọ̀ pé ogun wà nù lẹ́yìn sìn. O mọ̀ pé ogun ń jà wá.
Ogun jà wá.
O kì í ṣọmọdé. Ok, Àdùnní, dìde, wọ́n ní kí n máa gbé ẹ bọ̀. Mo ti rí ibi tán ti máa wò ẹ́.
Ilé ikú la ti jẹ́ wárùn. Iyán 20 ọdún a sì mọ gbóná lẹ́lẹ́lẹ́ o. Bí ti ń gbóná bẹ́ẹ̀ ní jóni lọ́wọ́ girigiri. Ìyá, kí lẹ mọ̀ nípa nǹkan tó wà nílẹ̀ yìí? What do you know about it?
Sọ̀rọ̀, wọ́n ní kí ló mọ̀?
Mi mọ̀ nǹkan kan rárá.
Bàbá olóhùn mọ̀ nǹkan kan sá.
Ẹ filẹ̀, ẹ filẹ̀, ó ti yé mi. Oníyè sọyè, oníyè sọyè, Ìyẹ̀ bá gbọ́yẹ̀ pípìpì, iye rẹ̀ á sọ.
Mo ti rántí.
Àǹtí mi, jẹ́ ká tètè ṣe kí ẹ mọ̀ pé time to pop sí fún ọ ká lè tètè meet up.
Time daddy bíi ti báwo? Ah, ẹ jọ̀ọ́ tó lọ, ẹ má introduce daddy sọ̀rọ̀ tó wà nílẹ̀. Ẹ jọ̀ọ́, ṣé wò ṣàlàyé fún tẹ́lẹ̀ ni?
Má dá lóhùn jàre.
Wọn ò sọ anything fún mi.
Ọ̀nà mi má kàn jù.
Ó ti ẹ̀ dá níbi tí mo bẹ̀ yìí. Àdùnní àbí kí ló ń jẹ náà? Ṣé bó ní ọkọ ti tọ̀dọ̀ ẹ tó ń tẹ̀lé káàkiri? Kí ló wá dé tó jẹ́ ọkọ ti tọ̀dọ̀ mi ló tún wá ń ranjú mọ́ ẹ? Ẹ sórí àṣírí ẹ̀ òbò, àṣírí ẹ̀ ti tú, ìwọ gbọkọgbọkọ aṣẹ́wó onínàbì yìí.
Of course now, baby, ó yẹ ṣé o trust mi ló yẹ kó jẹ́rìí mi now. Mi mo tó ti kó gbogbo kàtìkàtì tó ń sọ lẹ́nu.
So irọ́ ni àbí? O ò mọ̀ nǹkan tí mò ń sọ. Sórí àwọn tó ń rí ní gbogbo ilé ìtura tẹ́ ń gbéra yín lọ, lọ́dún ni wàá sọ fún mi o.
Ẹ jọ̀ọ́ tó lọ, ẹ jọ̀ọ́ tó lọ, ẹ jọ̀ọ́ tó lọ. Ẹ má sọ mi sínú òkun, Ọlọ́run ní sọ yín sínú òkun. Ẹ jọ̀ọ́, ta ló gbọ́kọ èèyàn náà méjì?
Ìyàwó yín ni kẹ́ béèrè lọ́wọ́ ẹ̀.
Kí n béèrè lọ́wọ́ ìyàwó mi. Ìyàwó mi jọ̀ọ́ tó lọ, sọ fún pé òmò ọkọ̀ pàkọ́ ló ń sọ yìí.
Of course now, ó yẹ kó jẹ́rìí mi.
Ó dáa, tó bá wá jẹ́ irọ́ ni, ṣépè sí i.
Àwùsùn bí ńlá, ẹjọ́ tó lọ, ilé mùsùlùmí lẹ́wà yìí. Kò sọ́rọ̀ ìpè ní tó wà lẹ̀. Ẹjọ́, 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 ẹjọ́. Ah, ẹyọ yẹn kú mbẹ. Kí ló dé tẹ̀ ìrànjú bí yóò ṣògbó báyìí?
Ṣebí kí n ti ṣépè ni, ẹni tí ò bá jẹ gbì kò lè kú gbì máa ṣe ẹ.
Àná mi, ẹjọ́ tó lọ, ẹgbà mi. Ẹjọ́ àbí ẹ ṣiṣẹ́ ìwé mi ràn ni?
Èmi ò mọ bòmí, ọ̀dọ̀ yín nìkan náà ni mo mọ̀, so mo mọ kankan pa ẹ̀.
Ọ̀dọ̀ mi nìkan.
Baby, kí ló ń yọ rẹ lẹ́nu sí now? Ṣé nítorí rádaràda tó wá síbí báyìí? Ṣebí kí n ti ṣépè ni? Má wọrí, kékeré nìyẹn. Tó bá jẹ́ pé lóòótọ́ ni gbogbo nǹkan tó sọ pé mò ń fẹ́ láyé, gbogbo ọmọ tí n bá bí láyé mi kí n má jèrè wọn.
Bó ṣe máa rí nìyẹn.
Kí ló dé, kí ló dé, kí ló dé?
Ó ní jèrè wọn ni bóyá máa rí mi olóṣì aṣẹ́wó.
Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá. Àwọn tí mẹ́ta láyé ti ń yọ bọ́lẹ̀. Ah, wé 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 wé. Ibo ló ti rí àwọn dáadáa báyìí?
Má dá lóhùn jàre, ìjọ mi ò mọ rí òun ló mọ tó fi kó wèrè ẹ̀ wá jù.
Sori. I'm coming, I'm coming, I'm coming, I'm coming, I'm coming.
Ẹ jẹ́ máa ṣe baby, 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 come back here now.
Àǹtí mi ẹ̀ tiẹ̀ dúró náà. Kí ló tẹ iṣẹ́ àdúrà èkó tó tó báyẹn lánàá? Nígbà táǹtí yẹn wá accuse yín pé ń fẹ́ bọ́dà láì. Tí màá dín dẹ̀jọ́ mọ́ pé ẹ̀ ń fẹ́ wọn.
Òò, àbúrò mi, ṣé ìwọ mọ̀ pé tí mi ò bá ṣe nǹkan tí mo ṣe lánàá yẹn ni, wọ́n fẹ́ máa believe ọ̀rọ̀ mo ṣe yẹn náà, ó ti fẹ́ máa believe ẹ̀.
Tó dẹ̀ ni o.
Àbúrò mi, ṣé ìwọ mọ̀ pé èpè ńlá ò kí ń má gbọ̀rìn ni? Èpè irọ́ lásán ni mo ṣẹ́ jàre ń bẹ̀ yẹn lánàá jọ, kí ló wá ń yọrẹ lẹ́nu sí?
But àǹtí mi pé tẹ́ṣẹ̀ yẹn ti pọ̀ ju owó mọ́lá máa ń sọ yìí.
Wọ́n mo ní kó gbàgbé yẹn pé kó má yọrẹ lẹ́nu. Èmi tí mi sì bímọ kankan rí, báwo lè pe ṣe wá fẹ́ mú wọn? Wọ́n gbàgbé òṣì jẹ́ àlọ́jọ́.
Ó ṣe yìí tán. Ha! God! So ìwọ ló ah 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 ah. Well, àbọ̀ wa bá ní bàbá, ó ti jẹ́wọ́ báyìí, kí wá ní ọ̀nà àbáyọ?
Kò sí ṣíṣe, kò sáì ṣe. We have to do the sacrifice.
Oh yeah, we will do it, àbí? Bàbá, ẹ jẹ́ ká ṣe.
A ṣẹbọ, a sì ṣètùtù fáwọn onílẹ̀. Lógun náà bá réhùn ni ò bá síbi mú.
Bàbá, a ready, a ṣetán. A ṣetán láti ṣe ẹbọ, a ṣetán láti ṣe ètùtù.
Ara nǹkan ẹbọ ni ló bá tán.
Mo ṣetán láti rà. Mo ṣetán láti rà, bàbá, ẹ jẹ́ a ṣe.
Tó láyé sí.
Ibi tá a fojú sí ọ̀nà gbàbẹ̀, ọ̀nà gbàbẹ̀ lọ.
Oníná gbọ̀rọ̀gbọ̀rọ̀ jábọ̀, ọ̀run ká gbọ̀rọ̀gbọ̀rọ̀ kan, ọ̀tàtàtà lọ́nà ọ̀rọ̀ fọ́nrán kòkòkò, ọ̀tàtàtà lọ́nà ọ̀rọ̀ fọ́nrán kòkò, adé àwọn tòdó irúnmọlẹ̀, wọ́n lọ rèé wẹ̀rí lọ́dọ̀ àwọn ìmọ̀gún, orí wọn wẹ̀, bẹ́ẹ̀ ni ògbó orí wọn wẹ̀, bẹ́ẹ̀ ni ọ̀tá ìjàlá ló pàpà nìjẹsẹ̀ ọwọ́ fìdí ṣánṣán ṣe.
Àṣà ṣe sílẹ̀ ló ń padà wá sọ níbi ẹ̀san. Má máa ṣe pé o, èpè máa mi jà o. Bí o ṣẹ́ lówùrọ̀, dandan àṣẹ lálẹ́. Máa fẹ́ pè ṣeré ara mi o, má máa ṣe pé o, èpè máa mi jà o. Ibi tá ò kọ́ bí ara sí ló padà dùn tọ́ mọ́ni lọ́wọ́ o. Odò tí ó tó nǹkan ní ń gbọ́mú wẹ̀ lọ ara mi. Èpè tẹ́rí ẹ̀ láyé yọ olóhùn fògùn sáyé ẹni. Ẹ dákun, ẹ dákun, ẹ dákun, ẹ jọ̀wọ́, ẹ máa ṣe gbọ́.
Adé fún Ọ̀rúnmìlà, bàbá ń lọ rèé wẹ̀rí
Ẹ wá Òbí tó gùn gbà wọlé o. Tó gùn gbà wọlé o. Ibi tá a fojú sí ọ̀nà gbàbẹ̀ ọ̀nà gbàbẹ̀ lọ. Àṣà ṣe sílẹ̀ ló ń padà wá sàn níbi ẹ̀san. Má máa ṣe pé o, èpè máa mi jà o. Bí o ṣẹ́ lówùrọ̀, dandan àṣẹ lálẹ́. Máa fi pèsè ara mi o, má máa ṣe pé o, èpè máa mi jà o. Ohun tó dáa
Pépè lọ ní ilé pè kásà sórí ilé aláṣà sí
láyé.
Ibi tí lọ báyìí.
Bàbá ṣe wà jẹ́ sóyeye tó fẹ́ni tó ṣe wà ṣe pamọ́ tí ò mọ̀ bẹ́ẹ̀ lèyàn ṣe kàn wá sí. Ibi tá a fojú sí ọ̀nà gbàbẹ̀ ọ̀nà gbàbẹ̀ lọ. Àṣà ṣe sílẹ̀ ló ń padà wá sàn níbi ẹ̀san. Má máa ṣe pé o, èpè máa mi jà ọ́. Bí o ṣẹ́ lówùrọ̀ dandan àṣẹ lálẹ́. Máa fi pèsè ara mi má máa ṣe pé o, èpè máa mi jà ọ́.
Jọ̀ọ́ má bínú. Ariwo bẹ̀rẹ̀ ti pọ̀ jù lóòótọ́, mo mọ̀ bẹ́ẹ̀, jọ̀ọ́ má bínú ṣùgbọ́n I'm sorry.
Ìyájú mi. Sórí tá a bá wo gbogbo ọ̀rọ̀ tó wà ní Tóyọ̀sí ló yẹ ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Lẹ́yìn Ọlọ́run, òun ló dẹ̀ tó kù tá a máa dúpẹ́ fún. Torí tábà ní tanra wa jẹ, òun ló jẹ́ ká rójútu ọ̀rọ̀. So Tóyọ̀sí, èmi dúpẹ́ lọ́wọ́ ẹ o, ìfọpẹ́ fún ẹ o.
Olúwa ló lọ́pẹ́ sá.
Tóyọ̀sí, èmi náà fẹ́ fi àkókò yìí dúpẹ́ kàtàkì lọ́wọ́ ẹ̀. Ó ṣe gidigidi gan ni. Sórí Ọlọ́run kó má mú wa, kọ́lọ́run kó fi gbogbo wa ṣe sábàbí oore. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni wípé sórí ńgbà táwọn ìṣẹ̀lẹ̀ yẹn bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ nínú ilé, tí n bá débí wá ní ṣé mi ò fura ni, tí n bá dọ̀hùn wá ní ṣé mi ò fura ni. Àjẹké lánàá ọmọ kúlẹ̀ ní ṣé èmi ò mọ̀ pàjẹ́ àná ló pọn ọmọ èní jẹ ni. Ṣé bí gbogbo ìṣẹ̀lẹ̀ tí mò ń pariwo pé ó ń ṣẹlẹ̀ nínú ilé wa yìí, ìgbà tíyàwó mi wọlé làwọn ìṣẹ̀lẹ̀ burúkú yìí ṣẹlẹ̀. Ìyẹn ló jẹ́ kí èmi náà wá máa wò wípé òótọ́ ni wọ́n sọ, láì mọ̀ wípé ọwọ́ ara mi ni mo fi ń ṣera mi, láì mọ̀ pé gbogbo ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní àti ara àti tèmi gangan làwọn ìṣẹ̀lẹ̀ burúkú yìí ti ń ṣẹlẹ̀. Mo wá dúpẹ́ lọ́wọ́ ẹ gidigidi gan tó wá bá mi tàn mọ́lẹ̀ sílé ayé mi, tó tan ìmọ́lẹ̀ sọ̀rọ̀ mi, torí bóyá, I mean, it could have been worse, ó lè terrible jù báyìí lọ. Mo dúpẹ́ Tóyọ̀sí, mo dúpẹ́ lọ, ìwọ náà wá bí tiẹ̀ tí màá bẹ̀ tọ̀.
Kò tó pẹ́ mà, ẹ ṣé gan.
That's a good one. Inú mi dùn pé irú ọ̀rọ̀ báyìí ó jáde láti ẹnu ẹ̀. Bí àgbàlagbà ṣe ń ṣe náà ló ṣe ṣe yẹn. Now, ó tún wá kó nǹkan kan. Nǹkan tó kù ni pé Yorùbá ní iye kan alábàáhùn ò ju mẹ́ta lọ. Ìwọ ló jókòó yìí, Tóyọ̀sí rè, èmi rè. A máa take decision kan sìn. Mo dẹ̀ fẹ́ kó jáde láti ẹnu ẹ̀ torí pé tá a bá ṣe bẹ́ẹ̀ kí nǹkan míì má tún lọ, kó má tún lọ ṣẹlẹ̀. Níbi tá a bá ọ̀rọ̀ dé yìí, ṣé kí Tóyọ̀sí tó jókòó yìí kó máa wá gbé pẹ̀lú wa ní main building ni àbí kó sọdá sí annex? Anytime tó bá fẹ́ ṣe nǹkan kan ní main building kó máa wá ṣe, tó bá dẹ̀ ti ṣe nǹkan tó fẹ́ ṣe tán kó padà sí ààyè ẹ̀. Báwo ló ṣe fẹ́? Èmi fẹ́ kó tẹnu ẹ̀ jáde.
Ọkọ mi, sometimes when you talk, I just wonder. Kí ló dé? Irú ọ̀rọ̀ burúkú wo ló sọ jáde lẹ́nu yẹn? Èèyàn kan gbá annex, èèyàn kan gbé main building. Ṣé tó bá sọ pé òun fẹ́ máa gbé main building, kémi wà lánàá, ṣé mi ò ní kó jáde fún lọ́wọ́ ta wà yìí? In fact, tó bá sọ pé òun ò fẹ́ rí mi mọ́ nínú gbogbo inú ilé yẹn, mo ready láti ẹ̀tún ti wá move out. You don't have to say that. Má dá lóhùn o. Sórí tó bá ṣe ń wò mí ní wo ìyàwó ló wọ́n máa wò mí wípé àmì ò lè bá mọ́mí sọ̀rọ̀. I am your sister. Wò mí ní wo ẹ̀gbọ́n ẹ, n tó bá fẹ́, nǹkan tó bá wù ẹ́, òun ni kò ṣe. Àtànẹ́sọ àti mẹ́bí ìwọ ló ní gbogbo ọkọ mi, ìwọ ló ní. Ṣé mo fẹ́ pé òun ò máa pa àdìmọ̀ yìí tó máa bí mọ́mí inú? No! Mo tó bá ti wò mí bí ẹ̀gbọ́n ẹ, anything wọṣọ mi
Ìta fojú sí ọ̀nà gbàbẹ̀
Ẹ wo, let's talk.
tó bá sáìsì ẹ.
ọ̀nà gbàbẹ̀ lọ. Àṣà ṣe sílẹ̀ ló ń padà wá sàn níbi ẹ̀san.
Cheers. Cheers, darling.
Má máa ṣe pé o, èpè máa mi jà o.
I'm very happy.
Bí o ṣẹ́ lówùrọ̀ dandan àṣẹ lálẹ́ máa fi pèsè ara mi yọ má máa ṣe èpè máa mi jà ọ́.
Ó tiẹ̀ ní nípa tiẹ̀
Ibi ta ò kọ́ bí ara sí ló padà dòtọ́ mọ́ni lọ́wọ́ o. Odò tí ó tó nǹkan ní ń gbọ́mú wẹ̀ lọ ara mi. Èpè tẹ́rí ẹ̀ láyé yọ ó ń fògùn sáyé ẹni. Ẹ dákun ẹ dákun ẹ dákun ẹ jọ̀wọ́ ẹ máa ṣe é pé ọ. Ẹ wá wo bí tógun gbà wọlé o. Tógun gbà wọlé o. Ibi tá a fojú sí ọ̀nà gbàbẹ̀ ọ̀nà gbàbẹ̀ lọ. Àṣà ṣe sílẹ̀ ló ń padà wá sàn níbi ẹ̀san. Má máa ṣe pé o, èpè máa mi jà o. Bí o ṣẹ́ lówùrọ̀ dandan àṣẹ lálẹ́. Máa fi pèsè ara mi yọ, má máa ṣe pé o, èpè máa mi jà o. Ibi tá ò kọ́ bí ara sí ló padà dùn tọ́ mọ́ni lọ́wọ́ o. Odò tí ó tó nǹkan ní ń gbọ́mú wẹ̀ lọ ara mi. Èpè tẹ́rí ẹ̀ láyé yọ, ó ń fògùn sáyé ẹni. Ẹ dákun ẹ dákun ẹ dákun ẹ jọ̀wọ́ ẹ máa ṣe é pé ọ. Ẹ wá wo bí tógun gbà wọlé o. Tógun gbà wọlé o. Ibi tá a fojú sí ọ̀nà gbàbẹ̀ ọ̀nà gbàbẹ̀ lọ. Àṣà ṣe sílẹ̀ ló ń padà wá sàn níbi ẹ̀san. Má máa ṣe pé o, èpè máa mi jà o. Bí o ṣẹ́ lówùrọ̀ dandan àṣẹ lálẹ́. Máa fi pèsè ara mi yọ, má máa ṣe pé o, èpè máa mi jà o. Ohun tó dáa á ti bàjẹ́ náà ká tó rójú ọ̀rọ̀ láyé. A bàbá ṣe wà jẹ́ sóyeye tó fẹ́ni tó ṣeun wà ṣe pamọ́ tí ò mọ̀ bẹ́ẹ̀ lèyàn ṣe gan wá sí.